Lord. Àwẹ̀ àti àdúrà yìí pé ọjọ́ 10. Àwẹ̀ àti àdúrà
The fasting and prayer
ó pé ọjọ́ 10 lónìí.
is 10 today.
Ẹ jẹ́ ká hallelujah 10 sí ọba àwọn ọba.
Let's shout 10 hallelujah to the King of Kings.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah. Hallelujah.
Amen.
Amen.
Ẹ jẹ́ àporúkọ Jésù lẹ́ẹ̀kan.
Let's shout the name of Jesus once.
Ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan.
Holy Spirit once.
Olúwa o ṣé o.
Lord, I thank you
Nítorí àwẹ̀ àti àdúrà yìí pé ìjọ́ 10 lójú mi.
for the fasting of prayer and prayer is 10 today.
Olúwa ẹ ṣé o.
Lord, I thank you because mine will be settled.
Nítorí màrí tèmi ṣe. Olúwa ẹ ṣé o.
Lord, I thank you
Nítorí mi nígbàwẹ̀ àti àdúrà yìí lásán.
because I will not pray and fast in vain.
Ẹ̀sà ẹja sọ́ di àdúrà.
Let's turn it to prayer.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father.
Bàbá mi o, Olúwa ẹ ṣé o.
Lord, I thank you.
Alágbára ẹ ṣé.
Powerful Lord, I thank you.
Olúwa ẹ ṣé.
Lord, I thank you for the prayer and fasting.
Nítorí àwẹ̀ àti àdúrà yìí, ó pé ọjọ́ 10 lónìí.
It's 10 days today.
Alágbára ẹ ṣeun.
Lord, powerful, I thank you.
Olúwa ẹ ṣeun.
Lord, I thank you.
Alágbára ẹ ṣeun.
Powerful Lord, I thank you.
Olúwa ẹ ṣeun.
Lord, I thank you.
Alágbára ẹ ṣé o.
Powerful Lord, I thank you.
Olúwa ẹ ṣé o.
Lord, I thank you.
Alágbára ẹ ṣé o.
Powerful Lord, I thank you.
Olúwa ẹ ṣé o.
Lord, I thank you.
Alágbára ẹ ṣé o.
Powerful Lord, I thank you.
Olúwa ẹ ṣé o.
Oh Lord, I thank you.
Alágbára ẹ ṣé o.
Thank you, powerful one.
Olúwa ẹ ṣé o.
Thank you, Lord.
Nítorí àwẹ̀ yìí pé ọjọ́ 10 lónìí.
For the fasting is 10 today.
Àdúrà yìí náà pé ọjọ́ 10 lónìí.
And the prayer is 10 today.
Alágbára o ṣé.
Powerful one, thank you.
Olúwa ẹ ṣé.
Lord, I thank you.
Alágbára ẹ ṣé.
Powerful one, I thank you.
Olúwa ẹ ṣé.
Oh Lord, thank you.
Alágbára ẹ ṣé.
Powerful one, I thank you.
Olúwa ẹ ṣé.
Thank you, oh Lord.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Ẹ jẹ́ àporúkọ Jésù lẹ́ẹ̀kan.
Let's shout the name of Jesus once.
Ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan.
Holy Spirit once.
Olúwa má jẹ́ gbàwẹ̀ àti àdúrà yìí lásán.
Lord, let me not pray and fast in vain.
Olúwa má jẹ́ gbàwẹ̀ àti àdúrà yìí lásán.
Lord, let me not pray and fast in vain.
Màmá, àwọn èèyàn máa ń sọ̀rọ̀ ẹ̀rí.
Mommy, people are testifying.
Àwọn èèyàn sọ̀rọ̀ ẹ̀rí nínú àwẹ̀ àti àdúrà yìí.
People are testifying. Even in this prayer and fasting, people that are hearing our voices, they are testifying.
Àwọn tó ń gbóhùn wa, wọ́n ń sọ̀rọ̀ ẹ̀rí. Wọ́n fi ẹ̀rí lóríṣiríṣi ránṣẹ́.
They are sending their testimonies down.
Olúwa má jẹ́ kẹ́mi náà gbàwẹ̀ àti àdúrà yìí lásán.
Oh Lord, let me not pray and fast in vain.
Olúwa má jẹ́ ń ṣe lásán.
Let me not do it in vain.
Olúwa má jẹ́ ń dààmú lásán lórí àdúrà.
Oh, let me not walk in vain in prayer.
Olúwa má jẹ́ ń ṣe wàhálà lásán lórí àdúrà.
Let me not walk in prayer on prayer.
Olúwa má jẹ́ ń dààmú kiri lórí àdúrà yìí.
Lord, let me not walk in vain over my prayers.
Olúwa jẹ́ kí n rí tèmi náà ṣe.
Let me have your testimonies.
Ẹ sọ di àdúrà.
Turn into prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa má jẹ́ ń gbàwẹ̀ àti àdúrà yìí lásán.
My Father, oh Lord, let me not pray and fast in vain.
Olúwa má jẹ́ ń gbà lásán.
Let me not pray in vain.
Àwẹ̀ àti àdúrà yìí.
My prayer and fasting, let it not go in vain.
Olúwa má jẹ́ ń gbà lásán. Ọlọ́run má jẹ́ ń gbà lásán.
Lord, let me not pray in vain.
Olúwa má jẹ́ ń gbà lásán.
Lord, let me not pray in vain.
Alágbára má jẹ́ ń gbà lásán.
Powerful Lord, let me not pray in vain.
Olúwa má jẹ́ ń gbà lásán.
Oh Lord, let me not pray in vain.
Olúwa má jẹ́ ń dààmú lásán lórí àwẹ̀ àti àdúrà yìí.
Lord, let me not walk in vain over the prayer.
Alágbára má jẹ́ ń ṣe lásán.
Let me not do it in vain.
Olúwa má jẹ́ ń ṣe lásán.
Lord, let me not do it in vain.
Alágbára má jẹ́ ń ṣe lásán.
Let me not be in vain.
Olúwa má jẹ́ ń ṣe lásán.
Powerful, let it not be in vain.
Alágbára má jẹ́ ń ṣe lásán.
Powerful Lord, let it not be in vain.
Olúwa má jẹ́ ń ṣe lásán.
Oh Lord, let it not be in vain.
Alágbára má jẹ́ ń ṣe lásán.
Let me not work in vain.
Olúwa má jẹ́ ń ṣe lásán.
Oh Lord, let it not be in vain.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Màmá ẹja sọ fún Ọlọ́run.
Mommy, let's tell it to God.
Ìyanu
The miracle
àti testimony tó wà ní àwẹ̀ àti àdúrà yìí.
and testimonies in this prayer and fasting.
Olúwa jẹ́ kí ó tèmi náà lọ́wọ́.
Lord, let me receive mine.
Mọ́mì, àwọn ẹ̀rí kàbìtìkàbìtì náà sọ.
Mommy, we have been listening to diverse testimonies.
Àwa náà gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀rí.
We are also going to testify.
Olúwa jẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀rí nínú àwẹ̀ àti àdúrà yìí.
Lord, let me testify in this prayer and fasting.
Alágbára jẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀rí.
Powerful Lord, let me testify.
Kí àwẹ̀ àti àdúrà yìí tó parí.
Before the end of this prayer and fasting,
Olúwa fìyanu ńlá bẹ̀ èmi náà wò.
Lord, visit me with large miracle,
Ìyanu ńlá o.
mighty miracle
Èyí tí màá fi sọ̀rọ̀ ẹ̀rí.
that will make me testify.
Olúwa fi bẹ̀ ayé mi wò.
Lord, visit it in my life.
Ẹ jẹ́ sọ́ di àdúrà.
Turn it to prayers.
Ní orúkọ Jésù.
In the name of Jesus, my Father, oh Lord, mighty testimony
Bàbá mi o, Olúwa, ìyanu ńlá o tó wà nínú àwẹ̀ àti àdúrà yìí.
that is in this fasting and prayer.
Olúwa fi bẹ̀ ayé mi wò.
Lord, visit it in my life.
Olúwa fi bẹ̀ ayé mi wò.
Visit it in my life.
Olúwa fi bẹ̀ ayé mi wò.
Visit my life with it.
Alágbára fi bẹ̀ ayé mi wò.
Powerful Lord, visit my life with it.
Olúwa fi bẹ̀ ayé mi wò.
Visit my life with it.
Alágbára fi bẹ̀ ayé mi wò.
Powerful Lord, visit my life with it.
Àní ìyanu ńlá o.
The mighty miracle that is in
Èyí tó wà nínú àwẹ̀ àti àdúrà yìí.
It with my life.
Olúwa fi bẹ̀ ayé mi wò.
Visit with my life.
Olúwa fi bẹ̀ ayé mi wò.
Let it come into my life.
Alágbára fi bẹ̀ ayé mi wò.
Powerful Lord, let me experience it.
Olúwa fi bẹ̀ ayé mi wò.
Let me experience it.
Olúwa fi bẹ̀ ayé mi wò.
Let me experience it.
Alágbára fi bẹ̀ ayé mi wò.
Powerful Lord, let me experience it.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Kí lohun tó dí ẹ̀rí èmi náà lọ́wọ́?
What is it that is disturbing your testimony?
Olúwa jẹ́ ó laná sọnù.
Lord, let it catch fire.
Ṣé báwọn tó ń gbóhùn bàbá wa ń sọ̀rọ̀ ẹ̀rí?
Those people listening to our Father as us testimonies.
Olúwa jẹ́ kẹ́mi náà sọ̀rọ̀ ẹ̀rí.
Let me also share testimony.
Nínú àwẹ̀ àti àdúrà yìí, Olúwa fi ẹ̀rí ńlá wá ayé mi rí.
Even in this prayer and fasting, Lord, let me have mighty testimony.
Olúwa fi ẹ̀rí ńlá wá ayé mi rí.
Let me have mighty testimonies.
Ẹ sọ́ di àdúrà.
Turn into prayer.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa fi ìyanu ńlá wá ayé mi rí.
My Father, visit my life with mighty testimony.
Nínú àwẹ̀ àti àdúrà yìí, Olúwa fi ìyanu ńlá wá ayé mi rí.
In this prayer and fasting, Lord, visit my life with
Alágbára fi ìyanu ńlá wá ayé mi rí.
visit my life with mighty testimony.
Olúwa fi ìyanu ńlá wá ayé mi rí.
Lord, visit my life with mighty testimony.
Alágbára fi ìyanu ńlá wá ayé mi rí.
Visit my life with mighty testimonies.
Olúwa fi ìyanu ńlá wá ayé mi rí.
Lord, visit my life with mighty testimonies.
Alágbára fi ìyanu ńlá wá ayé mi rí.
Powerful Lord, visit my life with testimony.
Nínú àwẹ̀ àti àdúrà yìí, ìyanu ńlá o, Olúwa fi wá ayé mi rí.
In this prayer and fasting, mighty testimony. Visit my life with it.
Alágbára fi wá ayé mi rí.
Powerful Lord, visit my life with it.
Olúwa fi wá ayé mi rí.
Visit my life with it.
Alágbára fi wá ayé mi rí.
Powerful Lord, visit my life with it.
Olúwa fi wá ayé mi rí.
Oh Lord, visit my life with it.
Olúwa fi wá ayé mi rí.
Visit my life with mighty testimony.
Olúwa fi wá ayé mi rí.
Visit my life with testimony.
Olúwa fi wá ayé mi rí.
Visit my life with testimony.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Mo fẹ́ ká pe àdúrà kan ṣo tó kù náà rí.
I want us to say the last prayer for now.
Màmá ṣáre nínú prógrámù àárọ̀ yìí.
Do you notice what happened in tonight, this morning's program?
Ọlọ́run tún rìn ní àrà ọ̀tọ̀ lónìí.
And the Lord works in different ways this morning.
Ẹ jẹ́ àporúkọ Jésù lẹ́ẹ̀kan.
Let's shout the name of Jesus once.
Ọlọ́run ìpè Túndé Bámigbóyè.
The God of calling of our Father, Tunde Bamigboye.
Ṣohun tuntun nínú ayé tèmi náà.
Do a new thing in my life.
Ohun tuntun Olúwa ṣe nínú ayé tèmi náà.
New thing. Do it in my life.
Kí àwẹ̀ àti àdúrà yìí tó parí.
Before the end of this prayer and fasting, turn into prayers.
Ẹ sọ́ di àdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus, my Father,
Bàbá mi o, Ọlọ́run ìpè Túndé Bámigbóyè.
the God of our calling of Father, Tunde Bamigboye, do a new thing in my life.
Ó yẹ ṣohun tuntun nínú ayé mi náà. Kí àwẹ̀ àti àdúrà yìí tó parí, ṣohun tuntun nínú ayé mi.
Before the end of this prayer and fasting, do a new thing in my life. Do a new thing in my life.
Olúwa ṣe Olúwa ṣe ohun tuntun nínú ayé mi.
Lord, do a new thing in my life.
Olúwa ṣe ohun tuntun.
Do a new thing.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ já pariwo, ẹ já gbàdúrà, ẹ já sọ fún Ọlọ́run.
Let's pray and shout and tell God.
Olúwa, ìkóríta ojú kan náà tí ayé mi wà lọ́wọ́lọ́wọ́.
Lord, that junction of stagnancy in my life is presently.
Olúwa, fọwọ́ agbára rẹ gbé mi tẹ̀síwájú.
With your hand of power, move me forward.
Olúwa, ìkóríta ojú kan náà tí ayé mi wà lọ́wọ́lọ́wọ́.
That junction of stagnancy in my life is presently.
Pẹ̀lú agbára tó fi ń jẹ́ Ọlọ́run.
With your power and use the fearing God.
Olúwa fi mú mi tẹ̀síwájú.
Lord, move me forward.
Ẹ jẹ́ fi tara gbàdúrà.
Open your mouth and pray.
Bàbá mi o, ìkóríta ojú kan náà tí ayé mi wà lọ́wọ́lọ́wọ́.
My Father, that junction of stagnancy in my life is presently.
Olúwa fi ọwọ́ agbára mú mi tẹ̀síwájú.
With your hand of power, move me forward.
Olúwa fọwọ́ agbára mú mi tẹ̀síwájú.
With your power, move me forward.
Ìkóríta ojú kan náà tí ayé mi wà lọ́wọ́lọ́wọ́.
That junction of stagnancy in my life, move me forward with your hand of power.
Olúwa fi ọwọ́ agbára. Olúwa fi mú mi tẹ̀síwájú. Fi mú ayé mi tẹ̀síwájú.
Move me forward with your hand of power.
Fi mú iṣẹ́ mi tẹ̀síwájú. Fi mú ayé mi tẹ̀síwájú.
Move my life forward.
Ìkóríta ojú kan náà tí ayé mi wà.
That junction of stagnancy.
Ọlọ́run fi ọwọ́ agbára rẹ mú mi tẹ̀síwájú.
Olúwa mú ayé mi tẹ̀síwájú.
Lord, move my life
Olúwa fi ayé mi
Olúwa mú iṣẹ́ mi
forward.
tẹ̀síwájú.
tẹ̀síwájú.
Move my life forward.
Ọwọ́ agbára fi mú ayé mi tẹ̀síwájú.
Olúwa mú ayé mi tẹ̀síwájú.
Move my life forward.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo fẹ́ ká fìtara kún ìtara wa.
I want us to add more zeal to our zeal.
Ẹ jẹ́ á pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan sí i.
Let's shout and tell God once again.
Ọlọ́run, ìkóríta ojú kan náà tí ayé àwọn ọmọ mi wà báyìí.
That junction of stagnancy my children are presently.
Ìkóríta ojú kan náà tí iṣẹ́ mi wà lọ́wọ́lọ́wọ́.
That junction of stagnancy where my life is presently.
Ọlọ́run ìtẹ̀síwájú o.
Oh God of progress, move my life forward.
Ó yá, mú ayé mi tẹ̀síwájú. Ẹ jẹ́ á fìtara gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run, ó yá mú ayé mi tẹ̀síwájú.
Ìkóríta ojú kan náà tí ayé mi wà
Ó yá mú iṣẹ́ mi
That
lọ́wọ́lọ́wọ́.
tẹ̀síwájú.
junction of stagnancy where my life is.
Ó yá, mú ayé mi tẹ̀síwájú.
Ìkóríta ojú kan náà tí ayé mi wà, tí ayé
Ọlọ́run ìtẹ̀síwájú o.
Lord, move me
àwọn ọmọ mi wà.
Mú ayé mi
forward.
Ọlọ́run ìtẹ̀síwájú o.
tẹ̀síwájú. Mú
Ó
Move me
ayé mi
yá mú ayé mi tẹ̀síwájú.
forward.
tẹ̀síwájú. Mú iṣẹ́ mi
Lord, move me forward.
Ayé àwọn ọmọ mi tẹ̀síwájú.
tẹ̀síwájú.
Move me
Mú
Mú ayé mi
forward.
ìgbéyàwó mi tẹ̀síwájú.
tẹ̀síwájú. Mú ayé àwọn ọmọ mi tẹ̀síwájú. Mú ayé mi tẹ̀síwájú. Ọlọ́run Tẹ̀síwájú o. Mú ayé mi tẹ̀síwájú.
Olúwa, mú ayé mi tẹ̀síwájú.
Mú ayé àwọn ọmọ mi tẹ̀síwájú. Mú ayé mi tẹ̀síwájú. Mú ayé àwọn ọmọ mi tẹ̀síwájú.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ sọ fún Ọlọ́run.
Let's pray and tell God.
Olúwa, gbogbo agbára bákan náà
Every power of same thing
èyí tá a fi bá ayé mi dá májẹ̀mú.
that has been covenanted with my life.
Gbogbo ẹ̀mí bákan náà
Every spirit of same thing
èyí tá a fi ayé mi bá dá májẹ̀mú.
that my life has been in
Olúwa, finá pín wa níyà.
Lord, with your fire separate us.
Olúwa, finá pín wa níyà.
With your fire separate us.
Ẹ jẹ́ fi ìtara gbàdúrà.
Open your mouth and fire prayers.
Orúkọ Jésù.
Olúwa, gbogbo agbára bákan náà.
Bàbá mi.
Every power of the same Every
Gbogbo ẹ̀mí bákan náà.
Gbogbo ẹ̀mí bákan náà.
spirit of the same
Èyí tá a fi sínú ayé mi.
Èyí tí a fi ayé mọ́lẹ̀.
Tá a fi ayé mi májẹ̀mú.
Olúwa finá pín wa níyà.
Olúwa lónìí.
Olúwa pín wa níyà.
Olúwa finá pín wa
Olúwa finá pín wa níyà. Olúwa finá pín wa níyà.
Your
Olúwa finá pín wa níyà.
Separate us.
Olúwa finá pín wa níyà. Olúwa finá pín wa níyà.
Gbogbo agbára bákan náà nínú ayé mi.
Olúwa finá pín wa níyà.
Power of the same thing in my life.
Olúwa finá pín wa níyà. Gbogbo agbára bákan náà nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, Olúwa finá pín wa níyà.
Separate us with your fire.
Olúwa finá pín wa níyà.
Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ sọ fún Ọlọ́run.
Let's pray.
Gbogbo ìlérí.
Every promise,
Gbogbo ẹ̀mí tó ń yẹ ìlérí
every spirit that fails promise in my life, Catch fire.
nínú ayé mi. Ó yẹ lànà sọnù. Ẹ̀yin ẹ̀mí.
You spirit, you power, you authority, failing promises in my life and my children's life.
Ẹ̀yin agbára. Ẹ̀yin àṣẹ tó ń yẹ ìlérí nínú ayé mi àtàwọn ọmọ mi. Ó yẹ lànà sọnù.
Catch fire.
Ẹ jẹ́ fi tara gbàdúrà.
And pray.
Bàbá mi ò, ìwọ ẹ̀mí ayẹ̀ ìlérí nínú
By fire.
Gbogbo agbára tó ń yẹ nínú ayé mi àtàwọn ọmọ mi.
ayé mi, nínú ayé àwọn ọmọ mi, ó yẹ lànà sọnù. Gbogbo agbára yẹ ìlérí ohun rere nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, nínú ọjà mi, ó yẹ lànà sọnù, ó yẹ lànà sọnù, ó yẹ lànà sọnù, ó yẹ lànà sọnù.
Ó yẹ lànà sọnù.
Ẹ̀yin agbára yẹ ìlérí, ó yẹ lànà sọnù. Ẹ̀yin agbára tẹ̀ yẹ ìlérí ohun rere, ó yẹ lànà sọnù, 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 ó yẹ lànà sọnù. Agbára tó yẹ ìlérí ohun rere, ó yẹ lànà sọnù nínú sọnù.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ sọ fún Ọlọ́run.
Let's tell God.
Olúwa, gbogbo ogun tó ń dá àwọn ọmọ ológo dúró nílé bàbá àtìyá mi.
Every warfare that stops glorious one in my mother's and father's house.
Olúwa, nínú ayé mi, jẹ́ kó sọ agbára.
Lord, in my own life, let them miss their power.
Ogun tó ń dá àwọn ọmọ ológo dúró nílé bàbá mi.
Every warfare that stops the glorious one in my family's house.
Nílé ìyá mi àti nílé ọkọ mi.
In my in-laws' house.
Lórí èmi àti àwọn ọmọ mi.
Over me and my children.
Olúwa, jẹ́ kó sọ agbára wọn nù.
Let them lose their power.
Ẹ jẹ́ fi tara gbàdúrà.
Open your mouth and fire prayers.
Jésù. Bàbá mi ò,
Olúwa, gbogbo agbára.
Gbogbo agbára tó ń já àwọn ọmọ ológo bọ́ nínú ìdílé tí mo ti jáde wá, ó yẹ sagbára nù, ó yẹ sagbára nù, ó yẹ sagbára nù, ó yẹ sagbára yín nù.
Nílé tí mo ti jáde wá. Ó yẹ sọ Gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀dá.
Gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀dá tó ń lo agbára lórí ògo mi, ó yẹ sagbára nù.
Tó ń dá àwọn ọmọ ológo dúró nílé tí mo ti jáde wá.
Tó ń lágbára lórí àwọn ọmọ mi, ó yẹ sagbára yín nù, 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 ó yẹ sagbára nù, ó yẹ sagbára nù, ó yẹ sagbára nù.
Jésù Olúwa wa.
In Jesus' name,
Ẹ jẹ́ tún fìtara kún ìtara wa sí.
Let's add more zeal to our prayers.
Gbogbo agbára yẹ̀lérí nínú ayé mi.
Every power that fails promises,
Èyí tó ń jẹ́ kí n mú àmúbọ̀ ohun rere.
that makes me fail at the junction of success, from now henceforth, fire of the living God, consume them.
Láti òní lọ. Iná Olódùmarè. Ó yá jó wọn run. Gbogbo agbára yẹ̀lérí.
Every power that fails promises, that want me to fail at the point of success, from now henceforth, fire of the Lord, consume them.
Èyí tó ń jẹ́ kí n mú àmúbọ̀ ohun rere. Láti òní lọ. Iná Olúwa o. Ó yá jó wọn run. Ẹ jẹ́ fìtara gbàdúrà.
Orúkọ Jésù. Bàbá mi ò, gbogbo agbára yẹ̀ lérí ohun rere nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, ó yẹ lànà sọnù, ó
Gbogbo agbára tó mú mi mọ́ àmúbọ̀ ohun rere nínú ayé mi, ó yẹ lànà sọnù.
Catch fire.
yẹ lànà sọnù, ó yẹ
Ẹ lànà sọnù.
Catch fire.
lànà sọnù, ó yẹ lànà sọnù,
Gbogbo agbára ìyẹ̀lérí
Catch fire.
ó yẹ lànà sọnù.
tó mú mi mọ́ àmúbọ̀ ohun rere.
Gbogbo agbára tó yẹ̀ lérí ohun rere nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, ó yẹ lànà sọnù, ó
Ó yẹ lànà.
Catch fire.
yẹ lànà sọnù, ó
Ó yẹ lànà sọnù.
Catch fire.
Ẹ lànà sọnù.
yẹ lànà sọnù, ó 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 yẹ lana sọnù.
Catch fire.
Lórúkọ Jésù,
Ó yẹ lana sọnù. Ó yẹ lana sọnù.
Catch fire.
Agbára yẹ̀ lérí ohun rere. Ó yẹ lana sọnù. Lana sọnù. Lana sọnù.
Jésù Olúwa wa.
Jesus' name, our Lord.
Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let's pray and tell God.
Olúwa, ìwọ ẹ̀mí tí ò jẹ́ kí n rí ojú rere gbà lọ́dọ̀ àwọn olóore mi.
Lord, you spirit that never allow me receive favor from my benefactors.
Láti òní lọ, fi ayé mi sílẹ̀.
From now henceforth, live my life.
A fẹ́ pa á láṣẹ ni o.
We want to decree now.
A porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
We want call the name of Jesus once.
Wà á ní ìwọ ẹ̀mí tó ń mú mi tó jẹ́ kí n rí ojú rere gbà lọ́dọ̀ olóore mi.
You spirit that never allow me receive favor from my benefactor.
Tó mú mi ṣèṣe lọ́dọ̀ olóore mi.
That make me misbehave before my benefactor.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Fi ayé mi sílẹ̀.
Live my life.
Fi ayé mi sílẹ̀.
Live my life.
Ẹ jẹ́ fi tara gbàdúrà.
Orúkọ Jésù. Bàbá mi o, ìwọ ẹ̀mí tó jẹ́ kí n rí ojú rere, tó jẹ́ kí n rí ohun rere gbà lọ́dọ̀ àwọn olóore mi, ó yẹ fi ayé mi sílẹ̀, ó yẹ fi ayé àwọn ọmọ mi sílẹ̀, ó yẹ fi ayé mi sílẹ̀, ó yẹ fi ayé àwọn ọmọ mi sílẹ̀. Gbogbo agbára àtẹ̀mí àti ẹ̀dá tó jẹ́ kí n rí ohun rere gbà lọ́dọ̀ àwọn olóore mi, ó yẹ lana sọnù, ó yẹ lana sọnù, ó yẹ lana sọnù, ó yẹ fi ayé mi sílẹ̀. Ẹ̀yin agbára yẹ fi ayé mi sílẹ̀. Ẹ̀yin agbára tẹ̀ jẹ́ kí n rí ohun rere gbà, ó yẹ fi ayé mi sílẹ̀, ó yẹ fi ayé àwọn ọmọ mi sílẹ̀, ó yẹ fi ayé mi sílẹ̀, ó yẹ fi ayé àwọn ọmọ mi sílẹ̀.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let's tell God.
Agbára wo ló ń ṣáájú mi gba ire lọ́wọ́ mi?
Every power that received my goodness before me.
Ẹ̀mí wo ló ń ṣáájú mi gba ire?
Which spirit receiving my goodness before Every hand receiving goodness before me.
Ọwọ́ wo ló ń ṣáájú mi gba ire? Ó yẹ lànà sọnù.
Catch fire.
Ẹ jẹ́ fi tara gbàdúrà.
Orúkọ Jésù. Bàbá mi o, agbára wo ló ṣíwájú mi gba ire? Ìwọ agbára yìí ó yá ṣègbè dànù.
Ó yẹ lànà sọnù.
Ó yẹ lana sọnù, ó yẹ lana sọnù, ó yẹ lana sọnù, ó yẹ lana sọnù. Agbára tó ń ṣíwájú mi gba ire, ó yẹ lana sọnù, ó yẹ lana sọnù. Agbára tó ń ṣíwájú àwọn ọmọ mi gba ire, ó yẹ lana sọnù, ó yẹ lana sọnù, ó yẹ lana sọnù. Agbára tó ń ṣíwájú mi gba ire, ó yẹ lana sọnù, ó yẹ lana sọnù. Agbára tó ń ṣíwájú àwọn ọmọ mi gba ire, ó yẹ lana sọnù, ó yẹ lana sọnù, ó yẹ lana
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àdúrà wa gbà lórúkọ Jésù.
Our prayer shall be answered in Jesus' It is answered already.
Ó tiẹ̀ ti gbà àbí ò ti gbà? Ẹ já porúkọ Jésù nígbà.
Let's call the name of Jesus once.
Ẹ̀mí mímọ́ la ó pè tẹ̀lé.
Holy Spirit will follow it.
Bàbá mi o.
My Father,
Ìyanu tí ó mú kí n kọ orin tuntun ká tó parí àwẹ̀ yìí.
that miracle that will make me sing a new song before the fasting end.
Olúwa fi bí ayé mi wò ní kánkán.
Encounter with my
Ẹ sọ́ di àdúrà. Lórúkọ Jésù.
Jésù.
Bàbá mi o. Ìyanu tí ó mú kí n kọ orin tuntun ká tó parí àwẹ̀ Fi ayé mi wò ní kánkán.
Miracle that will make me sing a new song.
Fi ayé àwọn ọmọ mi wò. Fi ayé mi wò ní kánkán. Ìyanu tí yóò mú kí n kọ orin tuntun. Parí àwẹ̀ àti àdúrà yìí.
Encounter with my life.
Ọlọ́run fi bí ayé mi wò.
Encounter
Fi ayé àwọn ọmọ mi wò. Fi ayé mi wò.
Encounter with my life.
Olúwa fi bá ayé àwọn ọmọ mi wò. Olúwa fi bá ayé mi wò. Olúwa fi bá ayé àwọn ọmọ mi wò. Olúwa fi bá ayé mi wò.
Olúwa wa.
In Jesus' name, our Lord.
Alátakò tó ń dí oníròyìn ayọ̀ mi lọ́wọ́.
Antagonizer. Hindering my newscaster for goodness out.
Ẹ̀yin ọ̀run, ẹ fi iná pa lẹ́nu mọ́.
Holy Spirit, clear them away.
Ẹ sọ́ di àdúrà. Orúkọ Jésù.
Fire prayers.
Bàbá
Bàbá mi o. Alátakò tó ń dí oníròyìn ayọ̀ mi lọ́wọ́. Tí ò tí ì ṣe kó wá jíṣẹ́ ayọ̀ fún mi.
That never allow them deliver it for me.
Ẹ̀yin ọ̀run o. Ẹ fi iná pa lẹ́nu mọ́. Ẹ fi iná pa lẹ́nu mọ́. Ẹ fi iná pa lẹ́nu mọ́. Alátakò tó ń dí oníròyìn ayọ̀ mi lọ́wọ́. Tí ò tí ì jẹ́ kó jíṣẹ́ ayọ̀ fún mi. Ẹ̀yin ọ̀run o. Ẹ fi iná pa lẹ́nu mọ́.
Ẹ̀yin ọ̀run
Ẹ fi iná pa lẹ́nu mọ́. Ẹ fi iná pa lẹ́nu mọ́. Ẹ fi iná pa lẹ́nu mọ́.
Ẹ̀yin ọ̀run, ẹ fi iná pa lẹ́nu mọ́. Ẹ̀yin ọ̀run, ẹ fi iná pa lẹ́nu mọ́.
Olúwa wa.
Ẹ̀yin ọ̀run, ẹ fi iná pa lẹ́nu mọ́.
In Jesus' name, our Lord.
Níbikíbi tí agbára òkùnkùn de oníròyìn ayọ̀ mi mọ́.
Wherever darkness is holding my advertiser for goodness out.
Agbára tó ju agbára ti ènìyàn lọ.
Power that supersedes human power.
Ó yá, kọjá lọ síbẹ̀ kó o tú sílẹ̀.
And deliver
Ẹ sọ́ di àdúrà. Ní orúkọ Jésù.
Bàbá mi o.
Bàbá mi o. Níbikíbi tí a de oníròyìn ayọ̀ mi mọ́.
Oníròyìn
Tí ò Jíṣẹ́ ayọ̀ fún mi.
Tó fi wá fi jíṣẹ́ ayọ̀ fún mi.
Agbára tó ju agbára ènìyàn lọ. Ó yẹ tú sílẹ̀. Ẹ tú oníròyìn ayọ̀ mi sílẹ̀. Ẹ jẹ́ kó wá jíṣẹ́ ayọ̀ fún mi.
Ẹ tú
Oníròyìn ayọ̀ mi kó wá jíṣẹ́ ayọ̀ fún mi ní kọ́kàn. Níbikíbi tó di oníròyìn ayọ̀ mi mọ́. Ah, agbára ńlá o, ó yá kó lọ tú sílẹ̀. Kó wá jíṣẹ́ ayọ̀ fún mi. Kó wá jíṣẹ́ ayọ̀ fún mi. Kó wá jíṣẹ́ ayọ̀ fún mi.
Kó wá jíṣẹ́ ayọ̀ fún mi. Ó yá tú sílẹ̀. Kó wá jíṣẹ́ ayọ̀ fún mi. Agbára Ọlọ́run. Ó yá tú oníròyìn ayọ̀ mi sílẹ̀.
Olúwa wa.
In Jesus' name, our Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ sọ fún Ọlọ́run.
Let's tell God.
Níbikíbi tí a ti kọ̀ mí sílẹ̀.
Wherever I have been rejected,
Olúwa ṣe mí lógo ayérayé.
Lord, make me a world glory.
Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù.
In the name of
Bàbá mi o. Níbikíbi tí a ti kọ̀ mí sílẹ̀. Tí a ti kọ̀ àwọn ọmọ mi sílẹ̀. Ẹ ṣe wá lógo ayérayé. Ẹ ṣe àwọn ọmọ mi lógo ayérayé. Ẹ ṣe mí lógo ayérayé. Ẹ ṣe àwọn ọmọ mi lógo ayérayé. Níbikíbi tí a ti kọ̀ mí sílẹ̀. Olúwa ṣe mí lógo ayérayé. Níbi tí a ti kọ̀ àwọn ọmọ mi sílẹ̀. Ẹ ṣe àwọn ọmọ mi lógo ayérayé.
Ológo ayérayé. Olúwa ṣe wá lólógo ayérayé. Olúwa ṣe wá lólógo ayérayé. Olúwa ṣe wá lólógo ayérayé. Níbi tí a ti kọ̀ mí sílẹ̀. Olúwa ṣe wá lólógo ayérayé. Níbi tí a ti kọ̀ àwọn ọmọ mi sílẹ̀. Olúwa ṣe wá lóṣù àwọn ọmọ mi lólógo ayérayé. Olúwa ṣe àwọn ọmọ mi lólógo ayérayé. Olúwa ṣe àwọn ọmọ mi lólógo ayérayé.
Jesus' name, our Lord.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let's tell God.
Olúwa, ogun tí ọ̀tá sọ di àǹkó ní ìdílé bàbá mi.
Lord, Every battle enemies have done to the same thing in my family.
Mo sọ fún wa nígbà kan pé àwọn ọmọbìnrin ní ìdílé bàbá tèmi.
The females in my own father's house.
Nígbà tí ọmọ wọn bá tó ná owó lé lórí dáadáa,
When the children have spent money very well, that's when the husband will be backward.
ìgbà yẹn lọkọ máa fà sẹ́yìn. Tí obìnrin yẹn bá wá struggle tó kó àwọn ọmọ tán,
If the woman struggle and she take the children's finish, and the husband will come back and beg, and they will reap the fruit together.
ọkọ á wá padà dé, á wá bẹ̀bẹ̀. Wọn á dìjọ wá máa jẹun ọmọ yẹn. Ẹ sọ fún Ọlọ́run.
Tell God.
Ogun tí ọ̀tá sọ di àǹkó nídìílé bàbá mi.
Every battle enemy has turned to the same thing in my life.
Èyí tó ń jà mí tàbí tó ti ń farahàn nínú ayé mi.
Afflicting or manifesting in my own life.
Ah, Ọlọ́run láṣàálẹ̀ yìí.
Lord, tonight.
Olúwa finá palẹ̀ rẹ̀ mọ́ nínú ayé mi.
Clear them away.
Ẹ sọ di àdúrà. Bàbá mi o. Ogun tí ọ̀tá sọ di àǹkó nídìílé Ah, nínú ayé tèmi láṣàálẹ̀ yìí.
Every battle enemies have turned to the same thing. In my own life With your fire,
Olúwa finá palẹ̀ rẹ̀ mọ́. Ayérayé finá palẹ̀ rẹ̀ mọ́. Ogun àǹkó nídìílé ọkọ mi. Lórí àwọn ọmọ tèmi, Olúwa finá palẹ̀ rẹ̀ mọ́.
Children, clear them away.
Olúwa finá palẹ̀ rẹ̀ mọ́.
Clear them away, Lord.
Olúwa finá palẹ̀ rẹ̀ mọ́.
Lord, clear them away.
Olúwa finá palẹ̀ rẹ̀ mọ́.
Lord, clear them away.
Mọ́. Olúwa finá palẹ̀ mọ́. Olúwa finá palẹ̀ mọ́. Olúwa finá palẹ̀ mọ́. Ogun tí ọ̀tá sọ di àǹkó ní ìdílé tí mo ti jáde wá. Olúwa finá palẹ̀ mọ́.
Olúwa wa.
Jesus' name, our Lord.
Ẹ sọ fún Ọlọ́run.
Let's tell God.
Tí a bá rí pẹpẹ ibi tí orúkọ èmi àti àwọn ọmọ mi wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Every altar where my name and my children's names are placed there now.
Iná àti àrá o.
Fire and thunder.
Ó yá kọjá lọ síbẹ̀ kó lọ gbè wá níjà.
Over there and avenge for us.
Ẹ sọ di àdúrà.
Fire prayer.
Bàbá mi o.
Bàbá mi o. Tí a bá rí ibikíbi tórúkọ èmi àti àwọn ọmọ mi wà lọ́wọ́lọ́wọ́.
My names and my children's names
Iná àti àrá Ọlọ́run o.
Fire
Kọjá lọ síbẹ̀ kó lọ tú wa sílẹ̀.
Go and
Kọjá lọ síbẹ̀ kó lọ gbèjà wa jà. Níbikíbi tí orúkọ èmi àti àwọn ọmọ mi wà lọ́wọ́lọ́wọ́.
Wherever my
Ní pẹpẹ òkùnkùn.
In the
Tá a forúkọ àwọn ọmọ mi àti àwọn pamọ́.
Ó yá gborúkọ
Ah, iná àti àrá o. Ó yá lọ jà fún wa níbẹ̀. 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 Olúwa lọ jà fún wa níbẹ̀.
Níbẹ̀. Àrà Ọlọ́run lọ jà fún mi níbẹ̀. Àrà Ọlọ́run lọ jà fún àwọn ọmọ mi níbẹ̀. Àrà Ọlọ́run lọ jà fún wa níbẹ̀. Àrà Ọlọ́run lọ jà fún wa níbẹ̀. Àrà Ọlọ́run lọ jà fún wa níbẹ̀.
Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ wo ẹ̀gbọ́n ọkọ mi kan wà.
There's one of my brother.
Kò sí ẹni tí ò mọ ọjọ́ ìbí ẹ o.
There's no one that doesn't know his birth date.
Gbogbo ọmọ tó bá ti sọ lórúkọ pátápátá,
Any children names,
ó máa kọ ọjọ́ ìbí wọn sílẹ̀.
he will write their birth date.
Ó dẹ̀ mọ ohun tó fi ń ṣe nínú ayé àwọn ọmọ yẹn.
And he knows what he's using them for in those children's life.
Ẹ já sọ fún Ọlọ́run.
Let's tell God, Lord,
Olúwa, ẹnikẹ́ni tó sọ ọmọ mi lórúkọ,
everyone that has named my children,
Tó fẹ́ máa fi orúkọ yẹn dààmú àwọn ọmọ mi.
And wants to use that name to afflict them.
Tó mọ gbogbo dátà àwọn ọmọ mi pátápátá.
He knows the name of the data of my children.
Tó fẹ́ máa fi dààmú ògo wọn.
And want to use it to torment their glory.
Ayérayé láṣàálẹ̀ yìí.
Lord, this night,
Olúwa jọ̀ọ́ ya wèrè sọnù.
let them run mad.
Ẹ sọ di àdúrà.
Orúkọ
Jésù. Bàbá mi o. Gbogbo ẹnikẹ́ni tó mọ gbogbo ètò ayé àwọn ọmọ mi. Tó mọ gbogbo dátà àwọn ọmọ mi. Tó fẹ́ máa fi ṣe ìlòdì sí ògo wọn. Ẹ̀yin ọ̀run, ẹ jọ̀ọ́ ya wèrè sọnù.
Lord, make them run mad.
Ní wèrè sọnù.
Make them Make them run mad.
Ẹ jọ̀ọ́ ya wèrè sọnù. Ẹnikẹ́ni tó mọ́nítọ̀ ògo àwọn ọmọ mi. Tó mọ gbogbo dátà àwọn ọmọ mi tó fẹ́ máa fi ṣẹ́ ibi. Tó fẹ́ máa fi dà wọ́n láàmú. Ọlọ́run jọ̀ọ́ ya wèrè sọnù.
Lord, make them run Make them run mad.
Olúwa jọ̀ọ́ ya wèrè sọnù.
Ẹ̀yin ọ̀run ẹ lù pa. Ẹ̀yin ọ̀run ẹ lù pa. Ẹ̀yin ọ̀run ẹ lù pa. Ẹ̀yin ọ̀run ẹ lù pa.
Jésù Olúwa wa.
Ẹnikẹ́ni tó máa
Jesus' name, our Lord.
Ẹ já sọ fún Ọlọ́run.
Let's tell God.
Ogun ògódé ẹ̀mí pin.
Every glory has arrived and someone's life will be lost.
Ọlọ́run má jẹ́ ó jà mí.
Do not let it afflict me.
Ẹ sọ di àdúrà. Bàbá mi o. Ogun ògódé ẹ̀mí pin. Ọlọ́run má jẹ́ ó jà mí.
Never allow it fight
Ẹ̀mí má jẹ́ ó jà mí o. Ọlọ́run má jẹ́ ó jà mí.
Olúwa má jẹ́ ó jà mí.
Ogun ògódé ẹ̀mí pin.
Glory
Ọlọ́run má jẹ́ ó jà mí.
Never allow it
Alágbára má jẹ́ ó jà mí.
Olúwa má jẹ́ ó jà
Má jẹ́ ń ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíràn jẹ́.
No work for another person.
Ẹni ẹlẹ́ni má jẹ́ ó gbà ṣe mi ṣe. Olúwa má jẹ́ ń ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíràn jẹ́.
Labor for any other person.
Olúwa má jẹ́ kẹ́ni ẹlẹ́ni gbà ṣe mí ṣe. Olúwa má jẹ́ ṣiṣẹ́ sílẹ̀ fẹ́lòmíì jẹ́. Ògódì ẹ̀mí pin. Olúwa má jẹ́ ó jẹ́ tèmi.
Jésù Olúwa wa.
Olúwa má jẹ́ ó
Jesus' name, our Lord.
Ẹ já sọ fún Ọlọ́run.
Let's tell God.
Olúwa má gbà fún ọ̀tá láti sọ àwọn ọmọ mi di ọ̀tá mi.
Lord, don't allow the enemies to make my children my enemy.
Ó yẹ sọ di àdúrà.
Lord, and fire prayers.
Bàbá mi o. Olúwa má gbà fún ọ̀tá láti sọ àwọn ọmọ mi di ọ̀tá mi.
Do not allow the enemy to turn my children to my enemy.
Agbára má jẹ́ ó sọ àwọn ọmọ mi di ọ̀tá mi.
Do not turn my children to my foe.
Agbára ìdílé ìyá ti ìdílé bàbá ti ìdílé ọmọ.
Mothers or fathers
Má jẹ́ ó sọ àwọn ọmọ mi di ọ̀tá mi.
Olúwa má gbà Di ọ̀tá mi.
My children to my enemies.
Olúwa má gbà fún wọn láti sọ àwọn ọmọ mi di ọ̀tá mi.
Bàbá, má gbà fún ọ̀tá láti sọ àwọn ọmọ mi di ọ̀tá mi.
Láti sọ àwọn ọmọ di ọ̀tá mi. Olúwa má gbà fún ọ̀tá láti sọ àwọn ọmọ mi di ọ̀tá mi. Olúwa má gbà fún ọ̀tá láti sọ àwọn ọmọ mi di ọ̀tá mi. Olúwa má jẹ́ káwọn ọmọ mi di ọ̀tá mi.
Bàbá, má gbà fún ọ̀tá láti sọ àwọn ọmọ mi di ọ̀tá mi.
Don't allow enemies to turn my children to my enemies.
Láti sọ àwọn ọmọ mi di ọ̀tá mi. Olúwa má gbà fún ọ̀tá láti sọ àwọn ọmọ mi di ọ̀tá mi.
Jésù Olúwa wa.
Olúwa má gbà fún ọ̀tá láti sọ àwọn ọmọ mi di ọ̀tá mi.
Jesus' name, our Lord.
Ẹ sọ fún Ọlọ́run.
Let's tell God.
Tá a bá rẹ́ni tó mọ́ mi
If there's anyone close to me afflicting me with battles,
tó ń fogun jà mí, ẹ̀yin ọ̀run ẹ fi iná dá padà lẹ́yìn mi.
Lord, with your fire, chase them back.
Ẹni tí mi ò fura sí tó súnmọ́ mi.
Anyone I'm not suspecting and is close tormenting me with battles, Lord, chase them back with fire.
Tó sì ń fogun jà mí. Ẹ̀yin ọ̀run ẹ fi iná dá padà lẹ́yìn mi. Ẹ sọ di àdúrà.
Jésù, bàbá mi o, ta ló súnmọ́ mi tó ń fi ogun jà mí? Olúwa finá dá padà. Alágbára finá dá padà. Olúwa finá dá padà lẹ́yìn mi. Alágbára finá dá padà lẹ́yìn mi. Olúwa finá dá padà lẹ́yìn mi. Alágbára finá dá padà lẹ́yìn mi. Ẹni tó súnmọ́ mi tó ń fogun jà mí, tó tún fi ń jà wọ́n mọ́ mi, tó fi ń ja iṣẹ́ mi, Olúwa finá dá padà lẹ́yìn mi. Olúwa finá dá padà lẹ́yìn mi. Olúwa finá dá padà lẹ́yìn mi.
Olúwa wa.
Àmín.
Jesus' name, our Lord.
Nípele tá a wà yìí, àdúrà mẹ́ta mo fẹ́ pè.
This section we are is just three prayer points.
Àwa lọ yin Olúwa lógo.
And we go and praise the name of the Lord.
Ṣùgbọ́n àdúrà mẹ́ta yẹn, a máa kọ́ lórin.
But that three prayer points, we will sing it
A dẹ̀ sọ di àdúrà.
and turn it to prayer.
Alákọ̀ọ́kọ́ sọ báyìí.
The first one goes like this.
Fàmì wọ̀n mí, Ọlọ́run mi bàbá sí rere. Fàmì wọ̀n mí o, Ọlọ́run mi bàbá sí rere o, nínú àdúrà tí mo ń gbà sí ọ. Ah, fàmì wọ̀n mí, Ọlọ́run mi bàbá sí rere. Fàmì wọ̀n mí o, Ọlọ́run mi bàbá sí rere o, nínú àdúrà tí mo ń gbà sí ọ. Ah, fàmì wọ̀n mí, Ọlọ́run mi bàbá sí rere. Fàmì wọ̀n mí o, Ọlọ́run mi bàbá sí rere o, nínú àdúrà tí mo ń gbà sí ọ. Ah, Fàmì wọ̀n mí, Ọlọ́run mi bàbá sí rere. Fàmì wọ̀n mí o, Ọlọ́run mi bàbá sí rere o. Nínú àdúrà tí mo ń gbà sí ọ. Ọwọ́. Fàmì wọ̀n mí, Ọlọ́run mi bàbá sí rere. Ẹ gbọ́. Fàmì wọ̀n mí o, Ọlọ́run bàbá sí rere o. Nínú àdúrà tí mo ń gbà sí ọ. Ah, fàmì wọ̀n mí, Ọlọ́run mi bàbá sí rere. Fàmì wọ̀n mí o, Ọlọ́run mi bàbá sí rere o. Nínú àdúrà tí mo ń gbà sí ọ. Ah, ah. Fàmì wọ̀n mí, Ọlọ́run mi bàbá sí rere. Fàmì wọ̀n mí o, Ọlọ́run mi bàbá sí rere o. Nínú àdúrà tí mo ń gbà sí. Ẹ kí hallelujah. Mẹ́ka kọrin ẹ̀ ní ìgbà mẹ́ta. Ó ní fi àmì wọ̀n mí.
Lord, show me signs.
Ọlọ́run fi àmì wọ̀n mí sí rere.
Show me signs.
Nínú àdúrà tí mò ń gbà lọ́wọ́ lọ́wọ́ yìí.
I'm fasting now.
Olúwa fàmì wọ̀n mí sí rere.
Lord, show me signs.
Ah, fàmì wọ̀n mí, Ọlọ́run mi bàbá sí rere. Ah, fàmì wọ̀n mí o, Ọlọ́run mi bàbá sí rere o. Nínú àdúrà tí mo ń gbà sí ọ. Ah, fàmì wọ̀n mí, Ọlọ́run mi bàbá sí rere. Fàmì wọ̀n mí o, Ọlọ́run mi bàbá sí rere o. Nínú àdúrà tí mo ń gbà sí ọ. Ah, fàmì wọ̀n mí, Ọlọ́run mi bàbá sí rere. Ah, fàmì wọ̀n mí o, Ọlọ́run mi bàbá sí rere o. Nínú àdúrà tí mo ń gbà sí. Ó kù gbàgbọ́ tó kù. Fàmì wọ̀n mí, Ọlọ́run mi bàbá sí rere. Fàmì wọ̀n mí o, Ọlọ́run mi bàbá sí rere o. Nínú àdúrà tí mo ń Ẹ porúkọ Jésù ní ìgbà kan.
Call the name of Jesus.
Olúwa, nínú àdúrà tí mò ń gbà lọ́wọ́
Lord, in this ongoing
kí àwẹ̀ yìí tó parí.
before the end of this fasting, Lord, show me sign for goodness.
Olúwa fi àmì wọ̀n mí sí rere. Ah, Psalm 86 last verse ló sọ bẹ́ẹ̀.
Psalm 86, the last verse.
Ó ní èmi ó sì fi àmì wọ̀n sí rere.
And I will show you sign for goodness.
Ó ní gbogbo àwọn ọ̀tá rẹ tó rí ojú á sì tì wọ́n.
And your enemies shall be ashamed.
Orúkọ Jésù ní ìgbà kan.
Call the name of Jesus.
Olúwa, kí àwẹ̀ yìí tó parí.
Lord, before the end of this
Olúwa fi àmì wọ̀n mí sí rere.
sign for goodness.
Àwọn ẹja sọ́dọ̀
Fire prayers.
Bàbá mi o.
Olúwa kí àwẹ̀ àti
Olúwa kí àwẹ̀ àti àdúrà tó parí.
Olúwa fi àmì hàn mí sí rere.
Olúwa fi àmì wọ̀n mí sí rere.
Olúwa fi àmì
Olúwa fi àmì wọ̀n mí sí rere. Olúwa fi àmì wọ̀n mí sí rere. Olúwa fi àmì wọ̀n mí sí rere.
Kí àwẹ̀ àti àdúrà yìí tó parí.
Bá àdúrà wa Jésù Kristi Olúwa wa.
Olúwa fi àmì hàn mí sí rere.
In Jesus' name.
Àdúrà kejì.
The second prayer.
Yọ tuntun. Ayé mi yọ tuntun. Ah, yọ tuntun. Ayé mi yọ tuntun. Gbogbo igi ló ń paṣọ èṣì dà. Ayé mi yọ tuntun. Ah, yọ tuntun. Ayé mi yọ tuntun. Yọ tuntun. Ayé mi yọ tuntun. Gbogbo igi ló ń paṣọ èṣì dà. Ayé mi yọ tuntun. Ah, yọ tuntun. Iṣẹ́ mi yọ tuntun. Ah, yọ tuntun. Iṣẹ́ mi yọ tuntun. Gbogbo igi ló ń paṣọ èṣì dà. Iṣẹ́ mi yọ tuntun. Óyá óyá yá yọ tuntun. Ee, ah, yọ tuntun. Ayé mi yọ tuntun. Gbogbo igi ló ń paṣọ èṣì dà. Ayé mi yọ tuntun. Ah, gbogbo igi ń paṣọ èṣì dà. Ayé mi yọ tuntun. Gbogbo igi ló ń paṣọ èṣì dà.
Ayé mi yọ tuntun.
Ah, gbogbo igi ló ń paṣọ èṣì dà.
Ayé mi yọ tuntun.
Ah, ayé mi yọ tuntun.
Ayé mi yọ tuntun.
Ah, ayé mi yọ tuntun.
Ayé mi yọ tuntun.
Ah, iṣẹ́ mi yọ tuntun.
Iṣẹ́ mi yọ
Ẹ parí àdúrà kejì báyìí.
The second one goes like Let's pray with all your power.
Ẹ kí gbogbo àgbàdúrà yẹ. Olúwa.
Lord,
Ẹ̀yin testimony àtijọ́.
all those ancient
Ẹ fi ọ̀nà sílẹ̀ fún testimony tuntun.
leave way for the new Testimony.
Ah, ẹ̀yin ẹ̀rí àtijọ́.
You old testimony.
Ẹ̀yin orin àtijọ́.
You songs of the old.
Ó yẹ ẹ fi àyè sílẹ̀ fún orin tuntun.
Make vacancy for the new testimony.
Ẹ̀yin ayọ̀ àtijọ́.
You joy of the old one.
Ẹ fi àyè sílẹ̀ fún ayọ̀ tuntun.
Leave vacancy for the new song.
Ẹ̀yin ìgbéga àtijọ́.
You uplift of the old one.
Ẹ fi àyè sílẹ̀ fún ìgbéga mìíràn.
Leave vacancy for the new one.
Ẹ̀yin mọ́tò àtijọ́.
You cars of the old one.
Ẹ fi àyè sílẹ̀ fún mọ́tò tuntun.
Leave a vacancy for the new car.
Ẹ pariwo ẹja sọ́dọ̀ àdúrà.
Your mouth and fire prayer.
Ee, bàbá mi o. Ẹ̀yin ẹ̀rí àtijọ́. Ẹ̀yin orin àtijọ́. Ẹ̀yin ijó àtijọ́. Ẹ fi àyè sílẹ̀ fún orin tuntun.
Ẹ fi ọ̀nà sílẹ̀
Fún iṣẹ́ tuntun. Ẹ fi àyè sílẹ̀. Ẹ fi ọ̀nà sílẹ̀. Ẹ fi ọ̀nà sílẹ̀ fún ohun tuntun. Fún ohun tuntun ní ayé mi. Ohun àtijọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ fi ọ̀nà sílẹ̀ fún ohun tuntun mìíràn nínú ayé mi.
For new song. In my life.
Nínú ayé mi.
In my life.
Nínú ayé mi.
In my life.
Nínú ayé mi.
In my life.
Àwọn ọmọ
Gbọ́ àdúrà wa, Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àdúrà kan tó kù, ẹ já fi gbogbo ara gbà á.
Let's pray with all our power.
Ẹ kó Jésù ní ìgbà kan.
Call the name of Jesus once.
Olúwa, kí àwẹ̀ yìí tó parí,
Lord, before the end of this fasting,
ẹ dá èmi náà láre.
Justify me also.
A ti wá lọ́sàn-án yìí o, a ti wá láàárọ̀ yìí o.
We've come in the morning and we are here in the evening again.
A tún ti wá lọ́sàn-án. Ẹ fi ìbínú gbàdúrà yẹn.
Pray with all your Before the end of Oh God of justification, justify me.
Olúwa, kí àwẹ̀ yìí tó parí. Ọlọ́run ìdáláre. Ẹ dá mi láre. Gbèsè ire.
Debt of goodness
Tí ìpè fẹlẹ́mi tí tó bá mi gbé ìjà mẹ́.
that venables to come
Olúwa fi àánú yọ̀ǹda fún mi.
Lord, with your mercy release.
Ẹ pariwo ẹjẹ́ sọ́dọ̀ àdúrà.
Your mouth and fire prayers.
Bàbá mi o, kí àwẹ̀ yìí, kí àwẹ̀ àti àdúrà yìí tó parí, gbèsè ohun tuntun tó jẹ́ mi, Olúwa pèsè rẹ̀ fún mi. Alágbára pèsè rẹ̀ fún mi. Olúwa pèsè rẹ̀ fún mi. Alágbára pèsè rẹ̀ fún mi. Olúwa mú lé mi lọ́wọ́.
Gba àdúrà yẹn dáadáa.
Gbèsè ohun tuntun tó jẹ́ mi, Olúwa gbé lé mi lọ́wọ́.
Gbà á dáadáa, Olúwa fàyè gbà mí.
Pray very well. Lord, allow me.
Olúwa gbé lé mi lọ́wọ́. Gbèsè ohun tuntun tó jẹ mí, Olúwa gbé lé mi lọ́wọ́. Alágbára gbé lé mi lọ́wọ́.
Gbèsè ohun tuntun tí ìpè Túndé bá mi gbé jẹ mí.
Gbèsè ohun tuntun tí ìpè Túndé bá ń gbé
Ah, Olúwa gbé lé mi lọ́wọ́.
Gbèsè ohun tuntun tí ìpè Túndé bá ń gbóyè jẹ mí, Olúwa gbé lé mi lọ́wọ́.
Olúwa gbé lé mi lọ́wọ́.
Gbèsè ohun tuntun tí ìpè Túndé bá ń gbóyè jẹ mí, Olúwa gbé lé mi lọ́wọ́.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Olúwa gbé lé mi lọ́wọ́. Olúwa gbé lé mi lọ́wọ́.
Jésù Kristi Olúwa wa.
Olúwa gbé lé mi lọ́wọ́.
Jesus our Lord.
Ìpele àdúrà tí a wà yìí, òun ló wí pé Olúwa fàyè gbà mí níbi àyè ńlá.
The session of prayer we have says, Lord, give me the
Ohun tí Olúwa ní fi bá ọ gbàdúrà láṣálẹ́ yìí nìyẹn.
That is what the Lord has asked me to pray with.
Ṣùgbọ́n ká tó wọnú àdúrà yẹn lọ, ó máa kọrin yìí pẹ̀lú mi.
Before we go into the prayer, you are going to sing with me.
Àtẹ́wọ́ rẹ̀ á sì máa sán bí àrá.
And you clap very well.
Fàyè gbà mí, fàyè gbà mí o, fàyè gbà mí Jésù, mú mi já gbangba. Gbà mí, fàyè gbà mí o, fàyè gbà mí Jésù, mú mi já gbangba. Fàyè gbà mí Olúwa, fàyè gbà mí o, fàyè gbà mí Jésù, mú mi já gbangba o. Ee, fàyè gbà mí o, fàyè gbà mí Jésù, mú mi já gbangba. Fàyè gbà mí, fàyè gbà mí o, fàyè gbà mí Jésù, mú mi já gbangba. Fàyè gbà mí o, fàyè gbà mí Jésù, mú mi já gbangba. Mú mi já gbangba. Mú mi já gbangba. Fàyè gbà mí, fàyè gbà mí o, fàyè gbà mí Jésù, mú mi já gbangba. Fàyè gbà mí o, fàyè gbà mí Jésù, mú mi já gbangba. Ọ̀yá mú mi já gbangba o. Mú mi já gbangba o. Mú mi já gbangba. Mú mi já gbangba o. Mú mi já gbangba. Mú mi já gbangba. Ó sọ̀rọ̀, mú mi já gbangba o. Mú mi já gbangba. Amen. Wàá fi ìbínú dúró gbàdúrà Yìí.
You pray with holy anger.
Olúwa, níbi àyè ńlá.
Lord, in the great
Olúwa, wá àyè fún àwọn ọmọ tó tara mi jáde.
Grant me space
Níbi àyè ńlá.
In the great space.
Olúwa, wá àyè fún èmi náà.
Great space.
Ó yá, fún orúkọ Jésù gbàdúrà.
Jésù, bàbá mi o, níbi àyè
Níbi àyè ńlá, Olúwa fàyè gbà mí.
Olúwa fàyè gbà mí. Olúwa fàyè gbà
Ọba àwọn ọba fàyè gbà mí, fàyè gbà mí, fàyè gbà mí.
Olúwa fàyè gbà mí. Olúwa fàyè gbà wọ́n mọ̀ mi. Olúwa fàyè gbà mí. Olúwa fàyè gbà wọ́n
Fàyè gbà àwọn ọmọ tó tara mi jáde.
Grant space for my children.
Níbi àyè ńlá o.
Fàyè gbà àwọn ọmọ tó tara mi jáde.
Allow my children as well.
Olúwa fàyè gbà mí.
Lord, grant space for my
Ọba àwọn ọba fàyè gbà mí láàárọ̀ yìí.
Kings, grant me space in the Holy Spirit, grant me great space.
Ẹ̀mí mímọ́ fàyè gbà mí. Olúwa fàyè gbà mí.
Give me space as well.
Níbi àyè ńlá.
In the great place.
Olórí ayé fàyè gbà mí.
Lord, allow me as well.
Olórí ayé fàyè gbà mí.
Lord, has to grant me space as well.
Màmá.
Right now pray.
Gbà á nítorí àwọn ọmọ rẹ.
Pray because of your children.
Níbi tí ayé ti sọ pé kò sáyè.
Where people say there is no space.
Tí àṣà ti sọ pé kò sáyè.
Where the enemy says there is no
Wọ́n sọ wípé àwọn ọmọ ológo kì í débẹ̀.
Because of the
Olúwa fàyè gbà mí, fàyè gbà ọmọ mi.
Lord, allow me, allow my children.
Fàyè gbà mí, fàyè gbà ọmọ mi.
King of Kings, allow me, allow my children.
Olúwa fàyè gbà mí.
Allow me.
Olúwa fàyè gbà mí. Olúwa fàyè gbà mí. Olúwa fàyè gbà mí. Fàyè gbà ọmọ tó tara mi jáde.
Allow my children.
Fàyè gbà ọmọ tó tara mi jáde.
Allow my children as well.
Àyè ńlá.
The great space.
Àyè ńlá. Tí ìran mi ò dé rí.
Where my Holy Spirit.
Ẹ̀mí mímọ́. Fàyè gbà mí níbẹ̀.
Allow me.
Fàyè gbà mí níbẹ̀.
Allow me, Lord.
Fàyè gbà mí níbẹ̀.
Allow me, Lord.
Fàyè gbà mí níbẹ̀.
Allow me, Lord.
Níbi àyè ńlá.
The great space.
Fàyè gbà mí.
Allow me, Lord.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Fàyè gbà mí.
Grant me space.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Fàyè gbà mí.
Allow me, King of Kings.
Ọba àwọn ọba o. Fàyè gbà mí. Níbi àyè ńlá.
In the great space.
Fàyè fẹ́mi náà. Fàyè fẹ́mi náà.
Grant me space as well.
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 Fẹ́mi náà.
Grant me space as well.
Fàyè fẹ́mi náà.
Grant me Grant me space as well.
Fàyè fẹ́mi náà. Fàyè fẹ́mi náà.
Grant me space.
Fàyè fẹ́mi náà.
Grant me space.
Olúwa fàyè gbà mí.
Grant me space,
Fàyè gbà ọmọ tó tara mi jáde. Fàyè gbà ọmọ tó tara mi jáde.
My children's
Níbi àyè ńlá. Olúwa fàyè gbà mí. Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Mo fẹ́ kó múra dára láti gbàdúrà.
I want you to be prepared to pray.
Orílẹ̀-èdè tá a wà yìí, àwọn alágbára nìkan ló ń fi tipátipá débi àyè ńlá.
In this our nation, is the powerful one. They get to the greater space with strength.
Daddy, I treated a case yesterday in our place.
Mo gbọ́ ọ̀rọ̀ kan níbi wa.
I treated a case
Mo yọ sí àwọn iṣẹ́ kan ní ọ̀dọ̀.
and it made me to be afraid.
Ó sì jẹ́ kí ẹ̀rù kó bà mí.
Àwọn arákùnrin kan ti rí ọ̀nà àbáyọ láti kọ́ ẹ̀kọ́ nípa petroleum work.
Some persons have even learnt about petroleum works
A dẹ̀ fún wọn ní license láti ṣiṣẹ́ ní NNPC.
and they were given license to work at NNPC.
Wọ́n wá tún ní connection pẹ̀lú ọ̀gá kan tó lè gbà wọ́n wọlé.
They also had connection with another boss that could accept them in.
Wọ́n dẹ̀ kọ application.
And they wrote applications.
Ǹjẹ́ mọ̀ pé wọ́n dẹ̀ accept application wọn?
And do you know the application was accepted?
Wọ́n lọ ṣe interview.
They went for interview.
Wọ́n pass interview.
They passed the interview.
To extend that wọ́n tún pè wọ́n, wọ́n fún wọn ní congratulation letter.
Débi pé they were called and they were given congratulatory message.
They congratulated them on the phone.
Wọ́n kí wọn kú oríire lórí fóònù
Pé iṣẹ́ yẹn ti di ti yín o.
that you have had the job already.
Ṣùgbọ́n lójijì, wọ́n kàn rí pé wọn ò rí appointment letter.
But suddenly, and they found out that they could not see the appointment letter.
Wọ́n pè wọ́n kọ́ wá resume sí ẹnu iṣẹ́.
They couldn't call them to come and resume.
Sí ìyàlẹ́nu, a ti fi orúkọ ẹlòmíì replace orúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
To their surprise, their names have been replaced by
Wàá fi ìbínú mọ́ gbàdúrà ní àṣálẹ́ yìí.
You are going to pray with holy anger tonight.
Alágbára tó jókòó sí orí àga ọlà mi.
Who is the powerful one sitting on my glorious Lord, open by fire.
Olúwa fi sí nídìí. Alágbára wo ló jókòó sórí àga ọlà àwọn ọmọ mi?
Who is the powerful one sitting on the glorious seat of my children?
Ó yá sí nídìí. Ó yá sí nídìí. Ó dẹ̀ pariwo kó gbàdúrà. Mazika orí amakatari akitali kaba. Yasi bẹ̀rẹ̀ kẹtẹ́rì amakatari. Alágbára wo ló jókòó sórí àga ọlà mi?
Sitting on my glorious
Alágbára wo ló jókòó sórí àga ọlà àwọn ọmọ mi?
Who is the powerful one
Olúwa finá sí nídìí. Finá sí nídìí. Finá sí nídìí. Finá sí nídìí. Finá sí nídìí.
Ṣí nídìí.
Olúwa Alágbára fi kú sí nídìí.
Finá ṣí nídìí. Finá ṣí nídìí. Finá ṣí nídìí.
Nídìí.
Finá ṣí nídìí.
Olúwa fi kú sí nídìí.
Finá ṣí nídìí.
Olúwa fi kú sí Alágbára fi kú sí nídìí.
Finá ṣí nídìí.
Alágbára tó jókòó sídìí ọ̀la mi. Olúwa fi kú sí nídìí.
Jésù Olúwa wa.
Olúwa fi kú sí nídìí. Àmín.
Jesus our Lord.
Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
A máa gbàdúrà ẹlẹ́ẹ̀kan sí.
We are going to repeat the prayer points and I will leave here.
Mo lè máa gbé gbòǹgbòǹ lẹ̀. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀ kí iyè ó lè ṣí.
But before we go there, I want you to have understanding.
Abájọ tí ìwé Oníwàásù orí kẹwàá yìí ṣe wípé
And why the Holy Book says,
ẹsẹ̀ karùn-ún yẹn sọ wípé ó ní búburú kan wà tí mo rí ní abẹ́ ọ̀run.
in the book, he said there is evil under the sun
Ó dàbí ìṣìnà.
and it's like wrong way.
Ó ti ọwọ́ àwọn ìjòyè wá.
It came from the prince.
Ẹ ò sí rí mà. Orí kẹwàá ẹsẹ̀ karùn-ún.
Chapter 10, verse 5.
Búburú kan ń bẹ tí mo rí lábẹ́ òrùn.
Búburú kan ń bẹ tí mo rí lábẹ́ òòrùn.
Bí ìṣìnà tó ti ọ̀dọ̀ àwọn ìjòyè wá.
Ó dàbí ìṣìnà. Ó ti ọwọ́ àwọn ìjòyè wá.
A gbé aṣiwèrè sípò ọlá.
A gbé aṣiwèrè sí ipò ọlá.
Àwọn ọlọ́rọ̀ sì jókòó nípò ẹ̀yìn.
Àwọn ọlọ́rọ̀ jókòó ní ipò ẹ̀yìn.
Mo rí àwọn ọmọ ọ̀dọ̀ lórí ẹṣin.
Mo wá tún rí àwọn ọmọ ọ̀dọ̀ lórí ẹṣin.
Àti àwọn ọmọ aládé rìn bí ọmọ ọ̀dọ̀.
Àti àwọn aládé, àwọn tí ò yẹ fún ipò ọlá.
Those are not qualified to
Most of these brothers we are talking about, they have struggled and struggled and struggled and struggled.
Àwọn arákùnrin tá à ń sọ̀rọ̀ pa wọn. Wọ́n ti làkàkà rẹ̀.
They've already have all the qualification they needed.
Wọ́n ti ní gbogbo ohun tó nílò láti ní.
They have all the experience they needed for that particular position.
Gbogbo ohun tí wọ́n nílò láti ní wọ́n ti ní. Fún iṣẹ́ yẹn.
But the wicked one in the highest place of this nation, they replace their name with their own people.
Ṣùgbọ́n àwọn ènìyàn níbi ipò gíga lórílẹ̀-èdè yìí, wọ́n sì pààrọ̀ orúkọ wọn pẹ̀lú orúkọ àwọn tí wọ́n.
And I tell God, Lord, between 7 days, everyone that is using their name to operate in that seat, thunder of God will strike them dead.
Mo sì wá sọ fọlọ́run. Olúwa, láàrin ọjọ́ 7, gbogbo àwọn tó ń lo orúkọ wọn láti jókòó lórí àga wọn, àrá Ọlọ́run kó pa wọ́n dànù.
So, ṣé wọn náà máa gbàdúrà yẹn?
Are you going to pray as well?
Gbogbo alágbára tó jókòó sórí àga ọlá rẹ̀.
Powerful one sitting on your chair of honor.
Gbogbo alágbára tó jókòó sórí àga ọlá àwọn ọmọ rẹ̀.
Powerful one sitting on the chair of honor of your children.
Lórúkọ Jésù, àrá iná máa sán pa wọ́n.
Thunder of God will strike them down.
Oh my God, mo ní àrá iná máa sán pa wọ́n.
So the thunder of God will strike them down.
There is evil
Búburú wà
under the sun,
ní abẹ́ ọ̀run,
under our environment,
ní àgbègbè wa,
in the house where you are born.
inú ilé tá a ti bí wa.
Some people see the glory of your children.
Àwọn èèyàn ti rí ògo ọmọ rẹ.
They see your glory.
Wọ́n ti rí ògo tiwọn kan.
That is the reason why they are battling with your life.
Èyí nìkan fi fogun jayé rẹ.
Agbára wo ló ń fogun jà mí nítorí ògo àwọn ọmọ mi?
What power is waging war against me because of the glory of my children?
Ẹ̀yin agbára bẹ́ẹ̀, ó yẹ dòkú lónìí.
Such power. Be strike them.
Irú agbára bẹ́ẹ̀, Olúwa sọ wọ́n dòkú.
Such power. Destroy them.
Olúwa sọ wọ́n dòkú.
Destroy them.
Ọ̀dẹ̀ fìbínú mímọ́ gbàdúrà yẹn.
Why not anger?
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Bàbá mi o,
Gbogbo agbára kágbára èyí tó jókòó sórí àga ọlá àwọn ọmọ mi, tó sórí àga ọlá wọn, Olúwa fi kú sí wọn nípò, fi kú sí wọn nípò, fi kú sí wọn
gbogbo agbára èyí tó jókòó lórí àga ọlà mi, Olúwa fi kú sí wọn nípò, Olúwa fi kú sí wọn nípò,
Destroy them.
nípò, fi kú sí wọn nípò.
Olúwa fi kú sí wọn nípò, Olúwa fi kú sí wọn nípò,
Jésù Kristi Olúwa
Jesus Christ.
Olúwa fi kú sí wọn nípò.
wa. Orúkọ Jésù.
In the name of Jesus.
Ní ojú ẹsẹ̀ àmì tó ní sùnmọ̀.
Say amen.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ ńlá, orúkọ Jésù.
In the mighty name of Jesus.
Alágbára òkùnkùn tó jókòó sórí àga ọlá rẹ.
Any powerful sitting on your glorious chair.
Alágbára òkùnkùn tó jókòó sórí àga ọlá rẹ.
Any powerful sitting on your glorious chair.
Tó jókòó sórí àga ọlá àwọn ọmọ rẹ.
Sitting on the glorious chair of your children.
Àrá iná Olódùmarè, ó yẹ sí wọn nípò padà.
The power of the thunder of God. Destroy them.
Àmín Jésù.
Ipò ọlá tó tọ́ sí ọ.
That honor of chair that is put to you.
Ipò ayọ̀ tó tọ́ sí ọmọ rẹ.
That honor of powerful thing that is for your children.
Èyí tí alágbára òkùnkùn ti fi ipá gbà.
That the power of darkness has taken from you.
Lónìí, a gbà padà fún ọ.
This evening is returned to you.
Kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀.
So shall it be.
Jésù agbára wa.
Jesus our power.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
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 Ẹ jẹ́ ká máa juwọ́ wá sí Ọlọ́run. Ẹ ṣé bàbá, àwa dúpẹ́ o. Ẹ Láyọ̀ nínú Jésù, hallelujah. Ọba mímọ́ tó fífẹ́ ra mi padà. Títí láyé lèmi yóò máa kọ hallelujah. Hallelujah, sọba mi olóore, mo ti láyọ̀.
Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah.
Ee,
Ọba mímọ́ tó fífẹ́ ra mi padà. Títí ayé lèmi ó máa hallelujah. Hallelujah sí ọba ológo.
Ee, mo ti láyọ̀ nínú Jésù, hallelujah. Ọba mímọ́ tó fífẹ́ ra mi padà. Títí láyé lèmi ó máa kọ hallelujah. Hallelujah, sọba mi olóore, mo ti láyọ̀.
Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah. Ọba mímọ́ tó fífẹ́ ra mi padà. Títí ayé lèmi ó máa hallelujah. Hallelujah sọba mi ológo.
Ní ọlá, ògo ni fún ọ, agbára àti pàjẹ́ tirẹ̀, ẹgbẹ̀rún àkótó iyọ̀, àwọlẹ̀ àjùbà rẹ̀. Ní ọlá o.
Ní ọlá, ògo ni fún ọ.
Agbára àti pàjẹ́ tirẹ̀,
ẹgbẹ̀rún àkótó iyọ̀, àwọlẹ̀ àjùbà rẹ̀.
Ee, ní ọlá, ògo ni fún ọ. Agbára àti pàjẹ́ tirẹ̀, ẹgbẹ̀rún àkótó iyọ̀, àwọlẹ̀ àjùbà rẹ̀. Ní ọlá o.
Níní ọlá, ògo ni fún ọ. Agbára àti pàjẹ́ tirẹ̀, ẹgbẹ̀rún àkótó iyọ̀, àwọlẹ̀ àjùbà rẹ̀.
Kábíyọ̀sí bàbá, ìrẹ ni oníṣẹ́ ìyanu, Dàńsákì rẹ̀, we praise you, Lord. You are worthy to be praised.
Kábíyọ̀sí
bàbá mi,
ìrẹ ni oníṣẹ́ ìyanu.
Dàńsákì
rẹ̀, we praise you, Lord. You are worthy to be praised.
Mo láyọ̀ o.
Ayọ̀ ní tèmi.
Mo láyọ̀ o.
Ayọ̀ ní tèmi.
Ó ayọ̀ o, ayọ̀ ní tèmi.
Ó ayọ̀ ó
Ayọ̀ ní tèmi.
Mo láyọ̀ o.
Ayọ̀ ní tèmi.
Mo láyọ̀ o.
Ayọ̀ ní tèmi.
Ó ayọ̀
Ó ayọ̀ ní tèmi. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi.
Ee, ọba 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 títí ayé.
Ọba.
Ọba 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 ńlá.
Ọba.
Ṣèbóhun ló pèsè fẹ́ ojú ọ̀run.
Ọba.
Jésù mi ò kò mà ní yí padà.
Ọba.
Àbáríbitì àríbitì rábátá.
Ọba.
Àdàgbà má tẹ̀pá o arúgbó ọjọ́.
Ọba.
Elédùmarè àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé.
Ọba.
Ọba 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 títí ayé.
Ọba.
You are God. You are not just big oh. You are not just large oh. You are a great God. You are God, yeah.
You are God.
Yeah.
You are not just big, oh. You are not just large, oh. You are a great God.
You are big, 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 large, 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 great, great, great.
Great,
You are a great God. You are big, yeah.
You are big, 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 large, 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 large. Great, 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 great. You are a great God.
Na so so wonder Jesus dey do it.
So so wonder Jesus dey do.
Na so so wonder Jesus dey do it.
Na so so wonder Jesus dey do. He has done it for me.
Hey, he has done it for me.
Hey, he has done it for me. Na so so wonder Jesus dey do.
Ekuru gbéga kò gbé Jésù ga o.
Gbéga.
Kúrú gbéga kò gbé Jésù ga o.
Gbéga.
Juwọ́juwọ́ rẹ̀ ò kò gbé Jésù ga o.
Gbéga.
Gbéga o, gbéga o, gbéga o.
Gbéga.
Gbéga o, gbéga o, gbéga o.
Gbéga.
Ó gbé Jésù ga o.
Gbéga.
Amen.
Àmín.
Ọba àwọn ọba, gbé ọ̀gá.
King of Kings, we exalt you.
A dúpẹ́ ní àṣálẹ̀ yìí.
We thank you for this night.
Torí pé òní ni ọjọ́ kẹwàá àwọn àwẹ̀ àti àdúrà tí a ti ń gbà.
Because today make it the 10th day of our fasting and prayers.
A dúpẹ́ torí pé a ò gbà á lásán.
We thank you because we are not praying in vain.
A dúpẹ́ ọ̀rọ̀ ẹ̀rí tó ń tẹ̀lé.
We thank you for the testimonies that follow.
Lẹ́ẹ̀kan sí, Olúwa, gba ọpẹ́ wa.
Once more, accept our thanks, O Lord.
Ọmọ Ọlọ́run, ẹ gba ìyìn wa.
Son of God, accept our praise.
À ń lọ lẹ́ẹ̀kan sí nínú ètò àdúrà yìí.
We are going once more in this prayer section.
Olúwa, jẹ́wọ́ agbára rẹ.
Lord, stretch forth your hand of power.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit before someone.
Mo kí wa pé a kú iṣẹ́ Olúwa o.
I welcome us into the work of God.
Ó dá mi lójú, mo dẹ̀ mọ̀.
I am so sure and certain
Ẹ ò ní gba àwẹ̀ yìí lásán.
you will not fast in vain.
Ẹ ò ní gba àwẹ̀ yìí lásán.
You will not fast in vain.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ọ̀rọ̀ ẹ̀rí tí à ń gbọ́.
We thank God for the testimonies we've been listening to.
Àwọn méjì fi testimony kan ṣọwọ́ sí mi, mo dẹ̀ máa kà fún wa.
Two persons sent in their testimonies and I shall read them for you.
Mo dẹ̀ mọ̀ pé lẹ́yìn testimony eléyìí,
And I know after these testimonies, yours will be the next to read.
tí ẹni mo tún máa kà. Ṣàmì dáadáa, tí ẹni mo tún máa kà.
Yours will be the next to be read.
Pastor, thank you for all the prayers.
Pastor, ẹ ṣé fún àwọn àdúrà yín.
I want to testify.
Mo fẹ́ jẹ́rìí.
I just got a job yesterday.
Mo ṣẹ̀ṣẹ̀ rí iṣẹ́ ní àná.
Mo rò pé máa pàtẹ́wọ́ fún Jésù.
I thought you would clap for Jesus.
Ẹ wo bí gbogbo wa ló máa yí kàn.
Look here. It will get to our turn.
Èmi ò fẹ́ mọ tó ń ṣẹlẹ̀.
I don't want to know what is happening.
Ní tí mo mọ̀ ni pé ó máa yí kan èmi náà.
What I know is that I shall also testify.
Torí àwọn tó ń yí kan máa bá wọn yọ̀.
Because you celebrate with those that are testifying.
Wọ́n dẹ̀ máa bá èmi náà yọ̀.
And you shall celebrate with me as well.
Ẹ jẹ́ kí n máa kà lọ.
Let me keep reading.
Ó ní, "I just got a job
He said, "Pé mo ṣẹ̀ṣẹ̀ rí iṣẹ́ ní àná
yesterday to start March 22.
Láti mo máa láti bẹ̀rẹ̀ ní oṣù tó ń bọ̀ ní 22.
Before the fast started, I lost my job.
Kí a tó bẹ̀rẹ̀ àwẹ̀ yìí, mo pàdánù iṣẹ́ mi.
But praise God, I have gotten a new job."
Ẹ yin Olúwa torí mo ti ríṣẹ́ tuntun.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹyọ kan ni, ẹ jẹ́ kí n sáré ka ẹlẹ́ẹ̀kejì ká tó lọ gbàdúrà.
That was one. Let me quickly read the second one.
Good afternoon, sir.
Ẹ káàsán.
Ìṣẹ̀lẹ̀ ok, ẹni tí mo kà lẹ́ẹ̀kan yẹn, US ni wọ́n wà.
The person I read was from US.
Ẹni tí mo ń ka tiẹ̀ yìí, UK ni wọ́n wà.
This person is from the United Kingdom.
Màmá yìí, wọ́n máa ń wálé láti UK bá wa lọ sí ìpàdé orí òkè.
This mother comes from the UK and we'll go to the mountain together.
Wọ́n ní, "Good afternoon, sir.
Wọ́n ní pé ẹ káàsán sà.
Ìṣẹ̀lẹ̀ rere ti ṣẹlẹ̀ nínú ayé mi o.
Good thing has happened in my life.
I have been following the 21 days fasting.
Mo ti ń tẹ̀lé àdúrà ọlọ́jọ́ 21.
I got my indefinite stay in United Kingdom on Monday."
Mo gba ìwé ìgbé ìlú mi ní ìlú London níjọ́ Monday.
Ẹni yẹn sọ pé before I was given 5 years before.
The person said wọ́n fún òun ní ọdún 5 tẹ́lẹ̀tẹ́lẹ̀.
But now they have given her indefinite stay to stay in United Kingdom.
Ṣùgbọ́n nísìnyí wọ́n ti fún ní ìwé ìgbélú láti gbé ìlú London.
She said, "I always followed all the programs online."
Wọ́n sọ pé àwọn máa ń tẹ̀lé iṣẹ́ ìránṣẹ́ yìí lórí ìlà.
More anointing, sir.
Àfẹ̀míyàn rẹpẹtẹ sí.
You will move from glory to glory.
Ẹ lọ láti inú ògo dénú ògo.
Àwọn afẹ́ ilé ìsìn wọn ní thanksgiving offering will be sent later.
He now said báwọn yóò fi.
Ta ni ẹ̀rí kàn?
Who is the next to testify?
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè.
The Lord lives and his spirit
Ìwọ ni ẹ̀rí kàn.
to testify.
Kí àwẹ̀ yìí tó parí.
Before the end of this fasting, your enemy will
Ọ̀tá rẹ fẹ́. Ọ̀tá rẹ kọ̀.
Ó máa sọ̀rọ̀ ẹ̀rí.
You shall testify.
Ẹ jókòó.
Be seated.
À ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní Olúwa ṣe ohun tuntun.
We are praying from the title, Lord, do a new thing.
Olúwa ní èmi yóò ṣe ohun tuntun.
The Lord says, I will do a new thing.
Ẹnìkan kó bá mi wo Isaiah 43 verse 18 to 19.
Let someone check the book of Prophet Isaiah 43.
Tó ń ṣe ọ̀rọ̀ ìjẹ́wọ́ wa.
That's our confession.
Isaiah 43 18 to 19.
Ìwé wòlíì Isaiah 43, 18 to 19.
Ẹ má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́.
Ẹ má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́.
Àti nǹkan tí àtijọ́.
Àti nǹkan tí àtijọ́.
Ẹ má ṣe rò wọ́n.
Ẹ má ṣe rò wọ́n.
Kíyèsí.
Kíyèsí.
Èmi ò ṣe ohun tuntun kan.
Èmi yóò ṣe ohun tuntun kan.
I will do a new thing.
Nísinsìnyí ni yóò wù jáde.
Nísinsìnyí ni yóò wù jáde.
Ẹ̀yin kì yóò mọ̀ bí.
Ẹ̀yin kì yóò mọ̀ bí.
Lóòótọ́.
Lóòótọ́.
Èmi ò la ọ̀nà kan nínú aginjù.
Èmi yóò la ọ̀nà nínú aginjù.
Àti odò ní aṣálẹ̀.
Àti odò ní aṣálẹ̀. Ọ̀rọ̀ Olúwa fún wa rèé lónìí.
This is the word of the Lord for us today.
Gbogbo àwọn ìdojúkọ tó o ti ní látẹ̀yìnwá.
All the challenges you've been facing from the past.
Àwọn ìjákulẹ̀ tó bá pàdé ní 2018.
All the failures you met with in the last 20 years.
Olúwa ní kó fi wọ́n sẹ́yìn.
The Lord says you should forget about them.
Torí pé lọ́dún 2019 yìí, òun yóò ṣe ohun tuntun.
Because in 2019, He will do a new thing.
Ìwọ sì máa kọrin tuntun.
And he shall sing a new song.
Ó ti tó àkókò fún Ọlọ́run láti ṣiṣẹ́ nínú ayé rẹ̀.
It is now the time for God to work in your life.
Ó ti tó àkókò kí àwọn ènìyàn mọ̀ pé òun sin Ọlọ́run alààyè.
It is time for people to know that you serve a living God.
Ó ti tó àkókò kí àwọn ènìyàn wá bá ẹ sin Ọlọ́run rẹ.
It is time for people to come and worship your God with you.
Nítorí pé nínú ayé rẹ yóò ṣe ohun tuntun.
Because in your life you shall do a new thing.
Gbogbo àwọn ìyanu àtijọ́ yẹn,
All the past miracles, leave them aside.
fi wọ́n sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Ó máa ṣe ìyanu tuntun.
And he shall do a new miracle.
Gbàgbé ohun àtijọ́, má tiẹ̀ ṣe rò wọ́n rárá.
Forget about things, don't remember them anymore.
Gbogbo ìrònú tó ń rò yẹn kò lè yí nǹkan padà.
All your thinking will not turn things around.
Gbé ojú rẹ sí ọ̀dọ̀ Kristi.
Why not lift your eyes to the Lord?
Aláṣepé àti olùpilẹ̀ṣẹ̀ ìgbàgbọ́ rẹ.
He is the author and the finisher of your faith.
Ọlọ́run máa ń ṣe ohun tuntun lójoojúmọ́.
The Lord does a new thing every day.
Ó tún máa ṣe lẹ́ẹ̀kan sí nínú ayé rẹ.
And He will do it once again in your life.
Ó nílò àwọn nǹkan kan kí àwọn ohun tuntun tó ṣẹlẹ̀.
You need some things before new things will happen.
Òun láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ.
You have to confess your sins.
Òun láti di ọ̀rẹ́ Ọlọ́run.
You have to be a friend to the Lord.
Òun láti máa gbàdúrà kíkankíkan.
You have to pray very well.
Òun láti ní ìgbàgbọ́ nínú àdúrà tó ń gbà.
You have to have faith in the prayer you pray.
Ó dẹ̀ ní láti máa retí.
You are supposed to be expectant.
Tó bá ń wá tó bá ń gbà àwẹ̀ yìí tó ò ní ìrètí kankan nínú àwẹ̀ yìí, ó kàn ń gbà lásán ni.
If you are fasting and you are not expectant, it's in vain.
O gbọ́dọ̀ ní ìrètí pé àwẹ̀ tí mò ń gbà yìí, ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé mi.
You have to be expecting that this testimonies will come up.
Ó máa ṣẹlẹ̀ nínú iṣẹ́ mi.
Testimonies will come up in my life.
Bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
And so shall it be.
Ṣáájú ẹnìkan dìde.
Stand before someone.
Orin yìí ló máa kọ́kọ́ kọ.
This is the song you're going to sing.
Ṣohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́. Olúwa ṣohun tuntun láyé mi Jésù. Ọwọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́. Ṣohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́. Olúwa.
Ṣohun tuntun láyé mi Jésù.
Bàbá mímọ́.
Gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́.
Ṣohun tuntun lórí iṣẹ́ mi Jésù. Gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́ Olúwa.
Tuntun láyé mi Jésù.
Ah.
Gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́.
Ṣohun tuntun nínú ẹbí mi Jésù. Gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́ Olúwa.
Ohun tuntun láyé mi Jésù.
Ayérayé.
Gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift your two hands up.
Wà ní bàbá mi o.
You will say, my Father, I thank you that before the end of this you shall do a new thing in my life.
Mo dúpẹ́ pé kí àwẹ̀ yìí ó tó parí, ó máa ṣe ohun tuntun nínú ayé mi. Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
Father.
Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Torí pé kí àwẹ̀ yìí ó tó parí, ó máa ṣe ohun tuntun nínú ayé mi.
Before the end of this do a new thing in my life.
Olúwa ṣe torí kí àwẹ̀ yìí ó tó parí, ó máa ṣe ohun tuntun nínú ayé mi.
Lord, I thank you. Before the end of this fasting, you shall do a new thing in my life.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank you.
Bàbá mi o.
My Father.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ wípé
Thank you
Ó máa ṣe ohun tuntun nínú ayé mi.
Do a new thing in my life.
Lọ́dún yìí.
Lord, this year.
Nínú ayé àwọn ọmọ mi. Ẹ máa ṣe ohun tuntun nínú ayé nínú ayé àwọn ọmọ mi.
You will do a new thing in my life.
Mo mọ̀ pé máa ṣe ohun tuntun nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi.
In my children's, you will do a new thing.
Dúpẹ́ fún.
Láwẹ̀ yìí tó parí, ẹ máa ṣe ohun tuntun nínú ayé
Appreciate him.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà tí mo máa ń gbà kẹ́yìn yẹn la máa kọ́kọ́ gbà lónìí.
The last prayer is what we are going to pray now.
Wàá pé Jésù lẹ́ẹ̀kan tó.
You shout the name of Jesus once.
Ìṣẹ̀lẹ̀ rere tó máa ń yí ayé èèyàn padà sí rere.
A good thing that turn one's life before the end of this fasting.
Kí àwẹ̀ yìí ó tó parí. Olúwa jẹ́ ó ṣẹlẹ̀ nínú ayé mi.
Lord, let it happen in my life.
Jẹ́ ó ṣẹlẹ̀ nínú iṣẹ́ mi.
Let it happen in my work.
Jẹ́ ó ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi.
Let it happen in my children.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìṣẹ̀lẹ̀ rere tó máa ń mú ìyípadà rere wọnú ayé ènìyàn.
The good thing Bring forth good things in my life.
Jẹ́ ó ṣẹlẹ̀ nínú ayé mi.
Let it happen in my life.
Jẹ́ ó ṣẹlẹ̀ nínú iṣẹ́ mi.
Let it happen in my work.
Jẹ́ ó ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi.
Let it happen in my children.
Ẹ sọ̀rọ̀.
Say it.
Ẹ sọ̀rọ̀.
Say it.
Ẹ sọ̀rọ̀.
Say it.
Olúwa jẹ́ ó ṣẹlẹ̀.
Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé mi.
Lord, let it happen.
Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi.
Jésù Olúwa wa.
Nínú iṣẹ́ mi.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Shout Jesus three times.
Wà ní ìwọ àyànmọ́ mi o.
I will say you my destiny.
Ó yá dìde.
Arise.
Bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ nínú ògo Ọlọ́run.
Begin to operate in
Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù.
the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
Father,
Ìwọ àyànmọ́ mi.
you are my destiny.
Dìde. Kí o bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ nínú ògo Ọlọ́run.
Arise. Begin to operate in the newness of God.
Àyànmọ́ mi
Àyànmọ́ mi
My glory.
máa rìn nínú ògo Ọlọ́run.
ò, ó yá
Walk in the glory of God.
Máa ṣiṣẹ́ nínú ògo Ọlọ́run.
Walk in the goodness of God.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Say it. Say it. Say it.
Àyànmọ́ mi ò, àyànmọ́ àwọn ọmọ mi bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nínú ògo Ọlọ́run. Bẹ̀rẹ̀
Yes.
Bẹ́ẹ̀ni.
sí ṣiṣẹ́ nínú ògo Ọlọ́run. Ó yá máa ṣiṣẹ́ nínú ògo.
Àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Kígbe sọ pé ẹ̀yin ẹ̀rí àtijọ́.
Shout, you old testimony.
Ẹ fi àyè sílẹ̀ fún ẹ̀rí tuntun nínú ayé mi.
Give way for new testimony in my life.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀yin ẹ̀rí àtijọ́.
Ẹ fi
Testimonies.
Ẹ fàyè sílẹ̀
àyè sílẹ̀ fún ẹ̀rí
Give way.
fún ẹ̀rí tuntun nínú ayé mi.
For new testimonies in my life.
sílẹ̀.
Ẹ fàyè sílẹ̀
Ẹ fàyè
Give way for new testimonies in my life.
fún ẹ̀rí tuntun nínú ayé mi. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Say it. Say it.
Ẹ fi àyè sílẹ̀ fún ẹ̀rí tuntun nínú ayé mi.
Give way for new testimonies in my life.
Òyà òyà òyà, gbàdúrà yẹn.
nínú ayé ẹ̀yin ẹ̀rí
Say, pray, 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 pray.
Gbàdúrà yẹn.
àtijọ́, ẹ fi
Pray.
Ẹ sọ̀rọ̀,
àyè sílẹ̀
Say it.
ẹ sọ̀rọ̀.
nínú ayé mi.
Say it.
Ẹ fàyè sílẹ̀ fún ẹ̀rí tuntun nínú ayé àwọn ọmọ mi. Ẹ fàyè sílẹ̀ fún ẹ̀rí tuntun nínú ayé mi.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Olúwa, kí àwẹ̀ yìí ó tó parí.
Lord, before the end of this fasting,
Ìyanu tí ń pa ọ̀tá lẹ́nu mọ́.
miracles that will silence my enemy.
Olúwa, ẹ ṣe nínú ayé mi.
Lord, do it in my life.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Prayer. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ní àwẹ̀ yìí tó
Olúwa,
Oh Lord.
Olúwa, ìyanu
ìyanu tí ń pa ọ̀tá lẹ́nu mọ́.
Miracles that will silence my enemy.
Ẹ ṣe nínú ayé mi.
Do it in my life.
Olúwa fún mi ní ìyanu tí ò pa ọ̀tá lẹ́nu mọ́.
Ẹ ṣe nínú ayé mi.
Olúwa fún àwọn ọmọ mi ní ìyanu tí ò pa ọ̀tá lẹ́nu
Do it in my life.
Ẹ ṣe nínú ayé mi.
mọ́. Olúwa fún mi ní
Do it in my life.
Ẹ ṣe nínú ayé mi.
ìyanu tí ò pa ọ̀tá lẹ́nu mọ́.
Do it in my life.
Olúwa fún àwọn ọmọ mi ní ìyanu
Bẹ́ẹ̀ni.
Yes.
tí ò pa ọ̀tá lẹ́nu mọ́.
Bẹ́ẹ̀ni.
Do it.
Olúwa fún mi ní ìyanu tí ò pa ọ̀tá lẹ́nu mọ́.
Do it in my life.
Olúwa fún àwọn ọmọ mi ní ìyanu tí ò pa ọ̀tá lẹ́nu mọ́.
The miracle that will silence my enemies.
Ìyanu tí ń pa ọ̀tá lẹ́nu mọ́.
Ìyanu tí ò pa ọ̀tá lẹ́nu mọ́.
Miracle that will silence my enemies.
Olúwa jẹ́ ó ṣẹlẹ̀ nínú ayé mi.
Ìyanu tí ò pa ọ̀tá lẹ́nu mọ́.
Oh Lord, let it happen in my life.
Olúwa fún àwọn ọmọ mi ní ìyanu tí ò pa ọ̀tá lẹ́nu mọ́.
Jésù Olúwa wa. Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Jesus our Lord. Shout the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, my Father,
Mo fa àyànmọ́ mi jáde
I disconnect my destiny
kúrò nínú ohun àtijọ́.
from the past.
Mo fa iṣẹ́ mi jáde kúrò nínú ohun àtijọ́.
I bring out my work from the past.
Mo fa ilé mi jáde.
I bring brother my house.
Mo fa iṣẹ́ mi jáde kúrò nínú ohun àtijọ́.
I bring out my work from the past.
Olúwa dìde.
Lord, arise and do new things in my life.
Ṣe ohun tuntun nínú ayé mi. Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
In the name of Jesus, my Father, oh
Bàbá mi o. Olúwa,
Mo fa àyànmọ́ mi jáde
Lord,
mo fa àyànmọ́ mi jáde
kúrò nínú ohun àtijọ́.
I bring out my
Mo fa
kúrò nínú
destiny
àyànmọ́ àwọn ọmọ mi jáde kúrò nínú
ohun àtijọ́.
from the past.
ohun àtijọ́. Mo fa àyànmọ́ mi
Bẹ́ẹ̀ ni,
Oh yes.
jáde kúrò nínú ohun àtijọ́.
mo fa iṣẹ́ mi jáde
I bring out my work
Mo fa àyànmọ́ àwọn ọmọ mi jáde kúrò nínú
kúrò nínú ohun àtijọ́.
things of the past.
ohun àtijọ́.
Ẹ sọ̀rọ̀, ẹ
Mo fa àyànmọ́
Say it, say it,
sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
mi jáde kúrò nínú ohun àtijọ́.
say it.
Mo fa àyànmọ́ àwọn ọmọ mi jáde kúrò nínú ohun àtijọ́.
Rabo sekeribo sandali kaba.
Mo fa àyànmọ́ mi
Mo fa àyànmọ́ mi jáde
Bring out my destiny
jáde kúrò nínú ohun àtijọ́. Mo fa àyànmọ́ àwọn ọmọ mi
kúrò nínú ohun àtijọ́.
from the past.
jáde kúrò nínú ohun àtijọ́. Àyànmọ́ mi, àyànmọ́ àwọn ọmọ mi, mo fà á jáde kúrò nínú ohun àtijọ́.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Obìnrin kan tún fowó ṣọwọ́ pé ká fún àwọn èèyàn ní ìwé 11.
Another woman sent money for us to give 11 persons the book.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Clap for Jesus.
So ìwọ tó o bá ní ìwé àdúrà yìí,
If you do not have this prayer booklet,
gba ẹyọ kan lọ́wọ́ ọ̀ṣà.
take one from the ushers.
Ìwé yẹn tó fi dáa ni pé lẹ́yìn ààwẹ̀ yìí o sì lè tún máa lò ó.
The reason why the booklet is good is after the Father,
Sọ pé bàbá mi o, ẹ
Kọjá lọ sínú àyànmọ́ mi.
Go into my destiny
Kẹ́ ẹ ṣe àtúnṣe ńlá níbẹ̀.
and do a
Ẹ sọ ọ́ di àdúrà. Bàbá mi o.
Father, go into my destiny.
Ẹ kọjá lọ sínú àyànmọ́ mi. Kẹ́ ẹ ṣe àtúnṣe ńlá níbẹ̀.
Do necessary correction.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Say it, say it.
Ẹ ṣe àtúnṣe ńlá síbẹ̀.
Rakatabo sotorimo sandalia.
Ẹ ṣe àtúnṣe ńlá bẹ́ẹ̀. Ẹ ṣe àtúnṣe ńlá
Saha.
Makataye derimo sotoria.
nínú àyànmọ́ mi. Ẹ ṣe àtúnṣe
Ẹ kọjá lọ sínú àyànmọ́ mi.
Into my destiny.
Ẹ ṣe àtúnṣe ńlá.
ẹ kọjá lọ.
Do the necessary corrections.
Ẹ ṣe àtúnṣe ńlá.
Do necessary corrections.
Ẹ ṣe àtúnṣe ńlá.
Do necessary corrections.
Ẹ ṣe àtúnṣe ńlá.
Do necessary corrections.
Òyà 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 gbàdúrà.
Yes, say, pray, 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 pray.
Àyànmọ́ àwọn ọmọ mi, ó yẹ kọjá lọ síbẹ̀. Ẹ ṣe àtúnṣe ńlá nínú àyànmọ́
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sọ pé ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà. Ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa la, ọ̀nà mi àlà o. Óyá óyá. Ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà. Àlà.
Ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà.
Ọ̀nà mi àlà. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa.
Ọ̀nà mi àlà o.
Ọwọ́ rẹ̀ méjì méjì kò ṣàmárò.
Your hands.
Ó ní èmi ó la ọ̀nà nínú aginjù. Bẹ́ẹ̀ lolúwa àwọn ọmọ ogun sọ.
Thus said the Lord.
Ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà. Ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa la, ọ̀nà mi àlà o, àlà àlà.
Ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà.
Àlà.
Ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà.
Ee, àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi.
Ọ̀nà mi àlà, ọ̀nà mi àlà.
Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa la, ọ̀nà mi àlà o.
Ló lè mú kọ́nà mi máa la, ọ̀nà mi àlà.
Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa la, ọ̀nà mi àlà o.
Àìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa la, ọ̀nà mi àlà o.
Ọ̀nà mi àlà o. Ọ̀nà mi àlà o. Lórúkọ bàbá, lórúkọ tọmọ, lórúkọ ẹ̀mí mímọ́, ọ̀nà ìṣerere, ọ̀nà àṣeyọrí, ọ̀nà ìrànlọ́wọ́. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa la, ọ̀nà mi àlà o. Wọ́n ní Ọlọ́run bàbá mi o.
Say, my God, my Father,
Ẹ la ọ̀nà fún mi níbi tí kò sí ọ̀nà.
make way for me where there is no way.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run bàbá mi o,
Ọlọ́run bàbá mi o.
My God, my
Ẹ
ẹ ṣe ọ̀nà fún
Father,
la ọ̀nà fún mi
mi níbi tí kò sí ọ̀nà.
make way for me
Ẹ lànà fún àwọn ọmọ mi
níbi tí kò sí ọ̀nà.
where there is no way.
níbi
Ní orúkọ Jésù, ẹ la ọ̀nà fún mi níbi tí kò sí ọ̀nà.
In the name of Jesus, make way for me where there is no way.
fún àwọn ọmọ mi níbi tí kò sí ọ̀nà. Ẹ lànà fún mi níbi tí kò sí
Yes.
Bẹ́ẹ̀ni,
ọ̀nà. Ẹ lànà fún àwọn ọmọ mi níbi tí kò sí ọ̀nà. Ẹ lànà fún mi níbi tí kò sí ọ̀nà. Ẹ lànà fún àwọn ọmọ mi.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà tí mo fẹ́ kó gbà ó máa ẹ farabalẹ̀.
Ẹ lànà fún mi níbi tí kò sí ọ̀nà. Ẹ lànà fún àwọn ọmọ mi.
Àdúrà tí mo fẹ́ kó gbà ó máa fi gbogbo agbára rẹ gbà.
This prayer, I want you to use all your strength.
Wà ní Olúwa láti òní lọ, jẹ́ kí ilẹ̀kùn tuntun ó ṣí fún mi.
Lord, as from today, let new door open unto me.
Wà á máa wá dárúkọ àwọn ilẹ̀kùn tó fẹ́ kó ṣí.
I now begin to mention the doors.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́, ilẹ̀kùn àánú, ilẹ̀kùn owó, ilẹ̀kùn aláàánú.
The door of helpers, the door of mercy, the door of money, the door of mercy.
Sọ pé bàbá mi o, láti òní lọ, jẹ́ kí ilẹ̀kùn tuntun ó ṣí fún mi.
Say, my Father, from now on, new doors open unto me.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
In the name of Jesus, my Father,
Bàbá mi o, Olúwa láti òní lọ,
Láti òní lọ, jẹ́ kí ilẹ̀kùn tuntun kó
Father, from today,
jẹ́ kí ilẹ̀kùn tuntun ó ṣí fún mi.
tuntun kó ṣí fún àwọn ọmọ mi.
new doors will open unto me.
Ilẹ̀kùn owó,
Doors of money,
Ilẹ̀kùn tuntun Olúwa jẹ́ kó ṣí.
ilẹ̀kùn àánú, ilẹ̀kùn
doors of mercy,
Jẹ́ kó ṣí fún àwọn ọmọ mi.
ìrànlọ́wọ́, jẹ́ kó ṣí fún mi, jẹ́ kó ṣí fún mi, jẹ́ kó ṣí fún mi, jẹ́ kó ṣí fún mi.
doors of help. Let it open unto me. Let it open unto me. Let it open unto me. Let it open unto me.
Ẹ gbàdúrà yìí dáadáa.
Pray very well.
Ilẹ̀kùn owó, ilẹ̀kùn ìrànlọ́wọ́ owó, ilẹ̀kùn olóore tuntun.
Doors of money, doors of helpers, doors of new
Owó
Ẹ máa ṣí,
helpers.
olóore tuntun,
Open,
ẹ máa ṣí,
Olúwa jẹ́ kó ṣí.
open,
ẹ máa ṣí.
Olúwa jẹ́ kó ṣí fún àwọn ọmọ mi.
open.
Olúwa jẹ́ kó ṣí.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wọ́n pe Jésù lẹ́ẹ̀kan.
He shout the name of Jesus once.
Wà ní gbogbo agbára tó ń dí ìtẹ̀síwájú ayé mi lọ́wọ́.
Say every power blocking my progress in life.
Gbogbo agbára tó ń dí ìtẹ̀síwájú iṣẹ́ mi lọ́wọ́.
Every power blocking my progress of work.
Gbogbo agbára tó ń dí ìtẹ̀síwájú àwọn ọmọ mi lọ́wọ́.
Every power blocking my children's progress.
Ẹ lànà sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
Prayers. In the name of Jesus.
Bàbá mi o, gbogbo
My Father,
Agbára tó ní
agbára tó ń dí ìtẹ̀síwájú mi lọ́wọ́.
every power that is blocking the progress of my life,
ìtẹ̀síwájú àwọn ọmọ mi lọ́wọ́, ó yẹ
Ẹ lànà sọnù.
catch fire.
Gbogbo agbára tó ń
lànà
Every power
dí ìtẹ̀síwájú àwọn ọmọ mi lọ́wọ́.
ẹ lànà sọnù,
blocking the progress of my
Ẹ lànà
sọnù,
children, Catch fire.
Sọnù. Ẹ̀yin agbára.
Every power.
Tó ní ìtẹ̀síwájú ohun rere lọ́wọ́ ní ayé mi.
Blocking progress of new Catch fire.
Ẹ lànà sọnù. Ẹ gbàdúrà o.
Pray.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Aha.
Oh yes.
Ẹ laná sọnù. Ẹ laná sọnù.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ wo bí àwọn ìyanu kan máa ń ṣẹlẹ̀ nínú ayé ènìyàn.
There are some miracles that happen in one's life.
Tó bá ṣẹlẹ̀ tó wá ní, "Ah, mọ́mì."
By the time it happens, they say, "Mommy, it's truly that you serve God.
Àṣé ẹ̀ ń sin Ọlọ́run lóòótọ́. Àṣé ẹ̀ ń sin Ọlọ́run lóòótọ́.
Truly you serve God."
Ìyanu tó máa jẹ́ kí wọ́n rí Ọlọ́run nínú ayé mi lọ́dún yìí.
The miracle that will make God to be seen.
Olúwa ṣe fún mi.
Lord, do it for me.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Oh Lord.
Ìyanu tó máa jẹ́ kí wọ́n rí Ọlọ́run nínú ayé mi lọ́dún yìí.
Miracle that will make God seen in my life to this year.
Olúwa ṣe fún mi.
Lord, do it.
Ọlọ́run ẹ ṣe.
Do it, O Lord.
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 Ìyanu tó máa mú kí àwọn ènìyàn rí Ọlọ́run nínú ayé mi.
Miracle that will make people notice God in my life.
Olúwa ṣe.
Lord, do it.
Ṣe, Ọlọ́run ṣe, Olúwa ṣe, Ọlọ́run ṣe, Olúwa ṣe, Ọlọ́run ṣe, Olúwa ṣe fún mi. Àní ìyanu ńlá o, èyí tó máa jẹ́ ọkọ.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Say, say, say.
Àdúrà Jésù Olúwa wa.
Ṣe.
Prayer, Jesus our Lord.
Ẹ kígbe.
Shout.
Olúwa, láti òní lọ.
Oh Lord, that from today
Jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní gbádùn ohun tuntun
I begin to enjoy new things over all my
lórí gbogbo àdáwọ́lé mi. Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, láti òní lọ.
Oh Lord, as from today, let me begin to enjoy new things over all I lay my hands on.
Jẹ́ kí n bẹ̀rẹ̀ sí gbádùn ohun tuntun lórí gbogbo àdáwọ́lé mi. Ẹ sọ̀rọ̀.
Say it.
Ẹ sọ̀rọ̀.
Say it.
Láti òní lọ.
As from today, I begin to enjoy new things in Lord.
Mo bẹ̀rẹ̀ sí ní gbádùn ohun tuntun nínú Ọlọ́run. Ẹ gbàdúrà yín dáadáa.
Pray very well.
Ẹ.
Yes.
Nínú ayé mi, Olúwa jẹ́ n gbádùn ohun tuntun. Jẹ́ káwọn ọmọ mi gbádùn ohun tuntun.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbé ọwọ́ ọ̀tún sókè.
Lift up your right hand.
Sọ pé bàbá mi o.
Say, my Father.
Láti òní lọ.
As from today,
Jẹ́ kí omi bẹ̀rẹ̀ sí ní sun jáde láti inú aṣálẹ̀ mi.
let water spring forth from my desert.
Ó yá, sọ di àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, láti òní lọ.
Lord, as from now on, let water spring forth from my desert.
Jẹ́ kí omi bẹ̀rẹ̀ sí sun jáde láti inú aṣálẹ̀ mi. Àdúrà ńlá ló ń gbà yẹn o.
It's a big prayer.
Ìtumọ̀ rẹ̀ ni ohun tó sọ rètí nù lé lórí.
The meaning is that
Tí ìyanu dẹ̀ tinú ẹ̀ jáde.
let the miracle begin to bring forth.
Àwọn tó rò pé ìyanu lè ṣẹlẹ̀ ń bẹ̀ mọ́.
Where you never thought things would happen, let it begin to happen.
Tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ìyẹn ni pé omi sun jáde nínú aṣálẹ̀.
It means that water is springing forth from the desert.
Ẹ gbà dáadáa.
Pray very well.
Ẹ gbà dáadáa.
Pray very well.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Olúwa, kí àwẹ̀ yìí ó tó parí.
Oh Lord, before the end of this fasting,
Ẹ jẹ́ kí mi náà kọ orin tuntun.
let me also sing new song.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Oh Lord.
Kí àwẹ̀ yìí ó tó parí.
Before the end of this fasting, let me sing new song.
Ẹ jẹ́ kí èmi náà kọrin tuntun. Ẹ jẹ́ kí n kọrin tuntun.
Let me sing new song.
Ẹ jẹ́ kí n kọrin tuntun.
Let me sing new song.
Ẹ sọ̀rọ̀.
Say it.
Ẹ sọ̀rọ̀.
Say it.
Ẹ sọ̀rọ̀.
Say it.
Jẹ́ kọrin tuntun lórí iṣẹ́ mi. Olúwa jẹ́ kí n kọrin tuntun lórí ayé mi, jẹ́ kí n kọrin tuntun lórí ayé àwọn ọmọ mi. Olúwa jẹ́ kí n kọrin tuntun lórí iṣẹ́ mi, jẹ́ kí n kọrin tuntun kí àwẹ̀ àti àdúrà yìí tó parí.
Bẹ́ẹ̀ni.
Olúwa jẹ́ kí n kọrin tuntun. Alágbára jẹ́ kí n kọrin tuntun. Olúwa jẹ́ kí n kọrin tuntun. Alágbára jẹ́ kí n kọrin
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà tá a máa fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀ rè.
The last prayer point is you will say, "Oh Lord, my Father, before the end of this fasting,
Wà ní Ọlọ́run bàbá mi o. Kí àwẹ̀ yìí ó tó parí. Ẹ ṣe ìyanu tuntun táwọn èèyàn yóò fi wá bá mi yọ̀ nínú ilé mímọ́ fún mi.
do a new miracle that will make people come to celebrate
Ẹ sọ ní àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, do a new thing for me
Ẹ ṣe ohun tuntun fún mi. Táwọn èèyàn yóò fi wá bá mi yọ̀ nínú ilé rẹ.
that will make people to celebrate in your house.
Olúwa ṣe ohun tuntun fún mi káwọn ènìyàn lè wá bá mi yọ̀ nínú ilé rẹ. Olúwa ṣe ohun
Ẹ gbàdúrà dáadáa.
Pray very well.
lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi. Olúwa ṣe ohun tuntun fún mi káwọn ènìyàn lè wá bá mi yọ̀ nínú ilé rẹ. Olúwa ṣe ohun tuntun fún mi. Alágbára ṣe ohun tuntun fún mi. Olúwa ṣe ohun tuntun fún mi. Alágbára ṣe ohun
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Orin yìí ó máa kọ́ ní ìgbà mẹ́ta.
You will sing this song three times.
Jẹ́ ń kọ́ dáadáa tó o bá mọ̀.
Let me sing before. So you
Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù. Kìbànújẹ́ mi kó lè dayọ̀ o. Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù. Kẹ́bí àtọ̀rẹ́ wá bá mi yìn ọ́ lógo nílé rẹ̀ bàbá.
Oya oya o. Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù. Kìbànújẹ́ mi kó lè dayọ̀ o. Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù. Kẹ́bí àtọ̀rẹ́ wá bá mi yìn ọ́ lógo nílé rẹ̀. Ọwọ́ méjì méjì.
Your hands.
Mo máa kọ́ ẹ lórí yẹn dáadáa.
I will teach you very well.
Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù. Kìbànújẹ́ mi kó lè dayọ̀ o. Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù. Kẹ́bí àtọ̀rẹ́ wá bá mi yìn ọ́ lógo nílé rẹ̀ bàbá sọ bẹ́ẹ̀.
Nínú ọdún yìí wá bẹ̀ mí wò.
Ayérayé wá bẹ̀ mí wò.
Mi kó lè dayọ̀. Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù. Kẹ́bí àtọ̀rẹ́ wá bá mi yìn ọ́ lógo nílé rẹ̀.
Nínú oṣù yìí wá bẹ̀ mí wò Jésù. Kìbànújẹ́ mi kó lè dayọ̀ o. Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù. Kẹ́bí àtọ̀rẹ́ wá bá mi yìn ọ́ lógo nílé rẹ̀ bàbá. Ìwọ ń kọ́. Ayérayé wá fìyanu bẹ̀ mí wò.
Kẹ́mi ó lè dayọ̀.
Bàbá fìyanu bẹ̀ mí wò. Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù. Kẹ́bí àtọ̀rẹ́ wá bá mi yìn ọ́ lógo nílé rẹ̀. Ó kú ìgbà kan. Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù. Kìbànújẹ́ mi kò lè dayọ̀ o. Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù. Kẹ́bí àtọ̀rẹ́ wá bá mi yìn ọ́ lógo nílé rẹ̀. For the last time.
Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù.
Ayérayé wá fìyanu bẹ̀ mí wò.
Ìbànújẹ́ mi kó lè dayọ̀.
Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù.
Kẹ́bí àtọ̀rẹ́ wá bá mi yìn ọ́ lógo nílé rẹ̀.
Kẹ́bí àtọ̀rẹ́ wá bá mi yìn ọ́ lógo nílé rẹ̀. Kẹ́bí àtọ̀rẹ́ wá bá mi yìn ọ́ lógo nílé rẹ̀.
Àtọ̀rẹ́ wá bá mi yìn ọ́ lógo nílé rẹ̀.
Kẹ́bí àtọ̀rẹ́ wá bá mi yìn ọ́ lógo nílé rẹ̀.
Kẹ́bí àtọ̀rẹ́ wá bá mi yìn ọ́ lógo nílé rẹ̀.
Kẹ́bí àtọ̀rẹ́ wá bá mi yìn ọ́ lógo nílé rẹ̀.
Kẹ́bí àtọ̀rẹ́ wá bá mi yìn ọ́ lógo nílé rẹ̀.
Olúwa ó sọ pé ó ṣe ohun tuntun.
Lord, you said you would do a new thing.
Mo rán ọ̀rọ̀ àṣẹ jáde
I sent for your word of authority over your work, over your children this year.
lórí iṣẹ́ rẹ, lórí àwọn ọmọ rẹ lọ́dún yìí àti kí àwẹ̀ yóò tó parí.
And before the end of this fasting,
Ìwọ tí àmì rẹ la ayé já ní ìgbà méje.
if your amen can roll seven times,
Olúwa yóò ṣe ohun tuntun.
Do a new thing.
Àmín. Àmín.
Amen. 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 In the name of Jesus.
Mú omi rẹ jáde àti prayer request rẹ.
Bring forth your water. Àti ẹ̀bẹ̀ àdúrà rẹ.
Jésù olómi ìyèrè o, omi ìyè.
Ìyèrè omi iye.
Jésù olómi ìyèrè o.
Omi iye. Ìyèrè omi.
Babalọ́lá olómi ìyèrè o.
Omi iye. Ìyèrè omi iye.
Jésù olómi ìyèrè o.
Omi iye. Ìyèrè omi iye.
Mo pàṣẹ sínú omi yìí.
I speak authoritatively into this water.
Agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìyanu.
The power of God that does wonders.
Ó yá wọnú omi yìí lọ.
Enter into this water.
Bí o ti mu omi yìí, ara kó tù ọ́.
I should drink this water, may you be healed.
Àṣẹ Olúwa fún ìwòsàn àti ìtúsílẹ̀.
The authority of the Lord for deliverance and Join with this water.
Ó yá dàpọ̀ mọ́ omi yìí. Agbára tí ń pa ègún rẹ́.
The power that destroys curses.
Ó yá wọnú omi náà lọ.
Enter into this water.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Já kó mu díẹ̀ mẹ́.
Uncork it and drink little.
Ẹ jẹ́ ká na prayer request wa sókè.
Ìwọ tí ń gbọ́ àdúrà, ọ̀dọ̀ rẹ ní gbogbo ènìyàn ń bọ̀ wá.
He who answers our prayers, everybody comes to you.
Àdúrà àwọn àyànfẹ́ rèé.
These are the prayer points of your beloved.
Olúwa, sọ ọ́ di ẹ̀rí.
Turn into testimonies.
Gbogbo ẹ̀bẹ̀ àdúrà tó wà lọ́wọ́ àwọn ènìyàn yìí.
All these prayer points your people are holding.
Olúwa, jẹ́ ó gòkè lọ.
Let it ascend unto you.
Àwọn ẹ̀bẹ̀ àdúrà, ó yá, sọ wọ́n di ẹ̀rí fún wa.
Turn this to testimony.
Ẹ ṣe ohun tuntun nípa àwọn ẹ̀bẹ̀ àdúrà yìí.
Do new testimonies concerning these prayer points.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Eh?
Àmín.
Amen in Jesus' name.
Na ọrẹ rẹ sókè.
Bring forth your offering.
Olúwa, nínú ọ̀pọ̀lọpọ̀ tẹ fún wa láti mú èyí wá.
Lord, out of much you have given unto us, we brought this.
Olúwa, má ṣàì tẹ́wọ́ gba ọrẹ wa.
Accept our offering
Kí o lò fún ìgbélékè ògo rẹ.
and use it for the upliftment of your glory.
Gbogbo àwọn tó ṣaláìní láàrin wa.
Those that does not have amidst, please provide for them.
Olúwa, pèsè fún wọn. Ọrẹ náà ká lò fún ìgbélékè ògo rẹ.
And be used to the upliftment of your glory.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In the name of Jesus Christ our Lord.
Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù, kìbànújẹ́ mi kó lè dayọ̀ o. Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù, kábíyàtọ̀ rẹ wá bá mi yọ̀ ọ́ lógo nílé rẹ bàbá óyá óyá.
Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù.
Ayérayé wá bẹ̀ mí wò.
Jẹ́ mi kó lè dayọ̀. Nínú ọdún yìí wá bẹ̀ mí wò Jésù.
Kábíyàtọ̀ rẹ wá bá mi yọ̀ ọ́ lógo.
Nílé rẹ̀.
Amen.
Àmín.
Gẹ́gẹ́ ní aago 7:30 lù, ẹ dìde fún oore ọ̀fẹ́.
Exactly 7:30. Let's share the grace.
Lágbára Ọlọ́run, a tún máa pàdé ní ìrọ̀lẹ́ ọ̀la.
The grace of the Lord will meet here tomorrow.
A pàdé ní ìrọ̀lẹ́ Friday, ìrọ̀lẹ́ Saturday.
We are meeting here evening, Saturday evening.
Tó bá wá di ọjọ́ Sunday, a máa ṣe mọ́ ìsìn láàárọ̀ ni.
On Sunday, we shall do it during the service.
Tó bá wá di ọjọ́ Monday tá a máa bẹ̀rẹ̀ last week,
Monday, the last week,
a máa fi yẹn ṣe ìṣọ́ òru láti aago 11 sí aago 1:30.
we will do vigil starting from 11 to 1:30.
Oore ọ̀fẹ́ lápapọ̀.
The grace
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé.
Christ, Lord of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fún àwẹ̀ ọjọ́ 10, hallelujah 10.
10 to the 7.
Hallelujah, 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 hallelujah. Pariwo fire ya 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 ya.
Ya, ya, ya.
God bless you. All the ushers to see me immediately. Gbogbo àwọn usher kí wọ́n rí mi nísinsìnyí.